Ẹ kúrọ̀lẹ́. Mo kí wa nílé lóko lẹ́yìn odi. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀. Mo kí gbogbo àwa ẹlẹ́sìn pátápátá. Mo kí àwa mùsùlùmí látòkè délẹ̀. Mo kí àwa Kìrìsìtẹ́nì náà látòkè délẹ̀. Mo kí àwa oníṣẹ̀ṣe wípé àjíǹde ara máa jẹ́, nítorí wípé mẹ́ta lọ́kan ó ní ilẹ̀ Yorùbá. Ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ni ló nílẹ̀, ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta iná fẹsẹ̀ lélẹ̀ ti pọ́n tí ọ̀kan òjò kan lọ nílẹ̀ Yorùbá. Ìdí nìyẹn tèmi máa fi ń pariwo fún wa wípé ọmọ ìyá kan náà ni wá, àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àtoníṣẹ̀ṣe, ọmọ ìyá kan náà ni gbogbo wa. A ò gbọ́dọ̀ ṣera wa bí ò ti dáa. A ò gbọ́dọ̀ fọwọ́ burúkú múra wa. A gbọ́dọ̀ múra wa gẹ́gẹ́ bí ọmọ ìyá nípa ti pé ọmọ Yorùbá ẹni wá. Ká gbé tẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́, ọmọ ìyá ọmọ bàbá ẹni wá, ọmọ ìyá ọmọ bàbá ẹni wá. A ò gbọ́dọ̀ bára wa jà, a ò gbọ́dọ̀ bára wa ta. Àsọyé àgbọ́yé ó gbọ́dọ̀ wà láàrin àwa mẹ́tẹ̀ẹ̀ta. A ẹ rí wípé ọ̀nà tí mo gbà wọlé rọ̀lẹ́ yìí ó kà mí lára gan o, nítorí wípé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ nírọ̀lẹ́ yìí, ẹ má jẹ́ ká tanra wa, kì í ṣe ọ̀rọ̀ kékeré, kì í sọ̀rọ̀ kékeré o. Ọ̀rọ̀ ẹ̀sìn mo mú wá, ọ̀rọ̀ ẹ̀sìn òun ni mo mú wá nírọ̀lẹ́ yìí. Ẹ rí wípé nílẹ̀ Yorùbá ẹ̀sìn mẹ́ta ló wà, ẹ̀sìn oríṣi mẹ́ta ni ló wà. A ní ẹ̀sìn oníṣẹ̀ṣe. Ẹ̀sìn oníṣẹ̀ṣe yìí, àwọn ló nílẹ̀, àwọn ló nílẹ̀ Yorùbá, àwọn ló tẹ ilẹ̀ Yorùbá gangan láì ní ṣèké, láì ní parọ́, láì ní fi òlòlò fọ́hùn. Ẹ̀sìn oníṣẹ̀ṣe lọ́kọ́ tẹ ilẹ̀ Yorùbá yìí. Ẹ gbà o, ẹ gbà o, torí wípé oríṣiríṣi ìtàn ni àwọn ẹlẹ́sìn yòókù ń sọ. Àwa mùsùlùmí à ń pa nítàn wípé ẹ̀sìn Islam ni ẹ̀sìn àbáláyé, òun ló kọ́kọ́ dé, òun wọ́n kọ́kọ́ tẹ̀ ńlẹ̀ Yorùbá. Ìrọ́gbà ni. Àwọn Kìrìsìtẹ́nì ń sọ wípé ẹ̀sìn Kìrìsìtẹ́nì ló kọ́kọ́ dé o, òun ni ẹ̀sìn àbáláyé o. Ìrọ́gbà ni. Àwọn oníṣẹ̀ṣe ló nílẹ̀ Yorùbá. Àwọn oníṣẹ̀ṣe ló tẹ̀lẹ̀ Yorùbá láti ìpìlẹ̀ wá. Àwọn bàbá bàbá wa, àwọn ni oníṣẹ̀ṣe. Àwọn bàbá bàbá wa, àwọn lóníṣẹ̀ṣe, àwọn tó ṣe ilẹ̀ Yorùbá gangan. Ẹ rí wípé ìṣẹ̀ṣe yìí lọ́kọ́ dé sórí ilẹ̀. Kódà kìí ṣe pé ilẹ̀ Yorùbá nìkan, tó fi mọ́lí, tó fi jẹ́lẹ̀ Haúsá, tó fi jẹ́lẹ̀ Ìgbò, kódà tó fi dé Saudi Arabia, tó fi dé Jerusalem, tó fi dé ìlú Mecca, tó fi dé Brazil níbi ẹ ti ń ṣe òrìṣà. Ẹ má jẹ́ ká tara wa. Oníṣẹ̀ṣe ìlọ́kọ́ tẹ ayé yìí, oníṣẹ̀ṣe gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ nínú tàn. Ẹ̀rí kọ́rọ̀ Yorùbá yìí ó jẹ mí lógún, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá jẹ mí lógún, ó múmú láyà mi, torí wípé àlàáfíà là ń wá. A fẹ́ ìbàjẹ́ fúnlẹ̀ Yorùbá, àti fẹ́ kó gbogbo kó dàrú, a fẹ́ kó gbogbo kó mọ́ lọ létòlétò yìí. Padà bọ̀ wá ká wá gbádùn ètò, ká wá bẹ̀rẹ̀ ní pẹrẹu. Ètò tòní yìí yọ kọjá bẹ́ẹ̀. Ẹ káàbọ̀ padà sórí channel mi, Master BCM TV lẹ́ ń wò yìí o, Master BCM TV on YouTube. Lórí YouTube làwọn tá a ti ń sọ̀rọ̀ báyìí. Ẹ rí i pàmò ẹ mo máa ń sọ ojoojúmọ́ pípé pọ̀. Master BCM TV, a fẹ́ subscribe o, àmọ́ bẹ́ẹ̀ tẹ́ subscribe o, a fẹ́ tẹwọ́ sí, àmọ́ bẹ́ẹ̀ tẹ́ tẹwọ́ sí o. Ẹ yẹ jẹ́ ká ṣe pápápá ká má fi yẹn dá iṣẹ́ dúró. Fíìmù tẹ́ ń wò yìí gangan, jẹ́ ká wo ìsàlẹ̀ rẹ̀ lọ́wọ́ ọ̀tún, á rí tí wọ́n kọ SUBSCRIBE, subscribe. Ẹ fi ká tẹ̀ lórí. Tẹ́ bá ti fi ká tẹ̀ lórí, yóò paradà, yóò wà ní subscribed, yóò wá jẹ́ SUBSCRIBED, yóò gbé dí sẹ́yìn, yóò wá gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́ bá aago yẹn ò ní ẹ fọwọ́ tẹ aago yẹn. Aago yẹn á pín sí oríṣi mẹ́ta. Lọ́wọ́ ọ̀tún yín fóònù yẹn, ẹ̀rí tí ó tò wá látòkè wá sísàlẹ̀. Èyí tó wà lókè pátápátá, àwọn gangan ní kẹtẹ̀. Èyí tó ní tí wọ́n kúnnú rẹ̀ ní dúdú tàbí funfun níbi fóònù míì, wọ́n kọ AWL sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, òun gangan ní kẹtẹ̀. Ìyẹn túmọ̀ sí wípé ẹ ti gba notification yẹn. Ní kété táwọn fọ́nrán wọn bá ti ń jáde, tí fídíò ń jáde, tí live ń jáde, tí short ń jáde, ẹ̀yin làkọ́kọ́ tí ọ̀kọ̀ọ̀kọ̀ máa balẹ̀ sọ́dọ̀ yín, ẹ̀yin làkọ́kọ́ tí ọ̀kọ̀ọ̀kọ̀ máa rí wa wò. Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ ká ṣe pápápá. Subscribe tá a ṣe yẹn ò ní wípé a ráyè padà lọ sórí channel gangan, gbogbo àwọn fídíò tá a ti ṣe pa láti ìbẹ̀rẹ̀ títí tó fi dé rí fídíò tuntun yìí, a ráyè láti wò ó. Ni mo fi máa ń bẹ̀ wá wípé mo forúkọ náà bá orúkọ náà bá mo fi bẹ̀ wá, mo forúkọ àdébọ̀ mọ́sálásí wọ́sálà mo fi bẹ̀ yín mùsùlùmí, mo fi orúkọ Jesus Christ mẹ́ta lọ́kan mo fi bẹ̀ yín Kìrìsìtẹ́nì, mo fi orúkọ Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà bàbá àgbọ̀nmìrègún mo fi bẹ̀ yín oníṣẹ̀ṣe. Tá a bá ti wo fíìmù tuntun yìí tán, mo bẹ̀ wá lórúkọ náà bá, ẹ jẹ́ ká padà sẹ́yìn.
Tá a ti subscribe, tá a tẹ notification, ẹ jẹ́ ká padà sẹ́yìn, ká wá lọ wọ àwọn fíìmù tá a ti ṣe, tá a ti ṣe, tá a ti ṣe, tá a ti ṣe, tí ká wá wò lọ sẹ́yìn gbá, á wà rí pé atátó iyọ̀ dùn. Fíìmù tuntun yìí gangan yóò tún wá yé yín sí i, àti wípé bọ́rọ̀ ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ṣe ń lọ, ibi tọ́rọ̀ dé dúró, ibi tá a dé dúró, ibi tá a tún dojú kọ, á wà á rí i kí lọ́nà àbáyọ fúnlẹ̀ Yorùbá. A ó rí mẹ́tòrí pé ilẹ̀ Yorùbá lèmi dúró fún, ilẹ̀ Yorùbá òun lèmi dúró fún. Ẹ jẹ́ ká gbé ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́, ká gbé wá sẹ́gbẹ̀ẹ́, ká gbẹ́yìn sẹ́gbẹ̀ẹ́. Ilẹ̀ Yorùbá, kílẹ̀ Yorùbá ó tòrò lèmi dúró lé lórí. Ẹ kú àbọ̀. So ẹ jẹ́ ká yára ká subscribe nísìn pápápá. Ọ̀fẹ́ lọ́bàdé, wọn kì í jáwó o. Tọ́lá àwọn kan máa ń sọ wípé wọ́n máa ń jáwó tí wọ́n bá subscribe, tí wọ́n bá tẹ notification, wọ́n máa ń jáwó. Irọ́ ni wọ́n yé jáwó. Níbi membership gangan tẹ́ ti máa ń jáwó. Ẹ wò sàlẹ̀ fídíò ẹ̀ tí a kọ JOINC membership ní ẹ fi ká tẹ̀, yóò gbé yín lọ sí next page. Tó bá ti kọ successful, ẹ ti darapọ̀ nìyẹn. Ẹ tún wọ́n sàlẹ̀ fídíò gangan, ẹ̀ tí a kọ THANKS, super thanks yẹn tó fi ká tẹ̀, ẹ follow rẹ̀, yóò gbé yín lọ sí next page. Tó bá ti kọ successful, ẹ ń darapọ̀ nìyẹn. Àwọn fídíò kan wá máa ń jáde tí máa bá premiere jáde. Premiere yẹn wípé tẹ bá rí fídíò yẹn, wọ́n kọ date and time sí lókè, wọ́n wá kọ premiere, wọ́n wá kọ notify me, wọ́n wá yago kan sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ẹ fọwọ́ tẹ aago yẹn. Tẹ bá ti fọwọ́ tẹ aago yẹn, ń túmọ̀ sí wípé anytime tí fídíò yẹn máa jẹ́ wíwò tí a jẹ́ sísí, torí moment tó jáde yẹn lérí wò. Anytime tí ó bá wá jẹ́ wò tí ó jẹ́ sísí, ẹ̀yin lẹ́ẹ̀kọ̀ọ̀kọ́ rí wò, notification rẹ̀ wá sọ́dọ̀ yóò sì gbé fíìmù náà wá tí ó sì fúnra rẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ń pè ní premiere video. Ẹ ṣé gan, ẹ ṣé púpọ̀. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Kí n tó tẹ̀síwájú, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ọba ọ̀gá ògo. Mo ṣe bá àfẹlẹ́dùmarè, mo wá kí gbogbo àwọn ọba wa pátápátá nílẹ̀ Yorùbá, ọbẹ̀ látòrí bàbá wa Onírìṣà Ọ̀jájá, bàbá wa Ọ̀jájá, mo kí yín. Ìpàjíǹde ara yọmọ jẹ́ kájọ pẹ́ lórí kí bàtọ̀ pẹ́ lẹ́sẹ̀, kí gbé kẹsàn wọn ṣẹwẹ́ àwọn ẹ̀sìn ọba kan jẹ kó pẹ́. Mo wá kí wọn látòrí bàbá wa Ọ̀jájá dórí gbogbo àwọn ọba yòókù, tóbi dórí bàbá orí bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọgẹgẹ kẹta. Mo kí n bí káde ọpẹ́ lórí bàtọ̀ ọpẹ́ lẹ́sẹ̀. Mo kí n dé orí ọba Ọ̀yọ́, bàbá wa Akíìmù Aláàfin tìlú Ọ̀yọ́, bàtọ́ ṣẹ̀ṣẹ̀ jẹ adé amọ́rí bàtà pẹ́lẹ́sẹ̀. Mo kí gbogbo ọba, mo tún kí yín dé ìlú Ìbàdàn. Ìlú Ìbàdàn ṣẹ̀ṣẹ̀ jẹ ọba náà, ọba bàbá wa Rasidi Ládọjà, ọba Olúbàdàn tìlú Ìbàdàn. Ẹ̀mí yín á pẹ́ ń bẹ̀ gbogbo yín pátá, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn àtàláfíà fún gbogbo yín. Bí tí wàá wù kẹ́ pẹ́ tó lórí oyè yìí, ẹ̀mí àlàáfíà yín yóò gùn ju ẹ̀mí yín gangan lọ. Ọ̀sàmí àṣẹ. Ilẹ̀ Yorùbá ò ní dàrú o. Ogun ò ní wọlé Yorùbá, wàhálà ò ní wọlé Yorùbá, fìtínà ò ní wọlé Yorùbá. Ogun ẹ̀sìn, ogun ẹ̀sìn, ogun ẹ̀sìn lábẹ́lé ń ta, a ò ní rí nílẹ̀ Yorùbá. Níta bá wá lónìí ọkọjá bẹ́ẹ̀. Ọ̀rọ̀ nípa ẹ̀sìn Ìsìláàmù àti ẹ̀sìn oníṣẹ̀ṣe òun la bá wá. Prógámù ti alẹ́ yìí ọkọjá bẹ́ẹ̀ gan fa. Ṣe rí ìtọ́wà ńlẹ̀ Yorùbá ní tí ọ̀kọ́kọ́ yí àwọn èèyàn, mo fẹ́ láàyè wa. Àwa mùsùlùmí látòkèdélẹ̀, mo fẹ́ láàyè wa. Àwa Kìrìsìtẹ́nì látòkèdélẹ̀, mo fẹ́ láàyè wa. Àwa oníṣẹ̀ṣe látòkèdélẹ̀, mo fẹ́ láàyè wa. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ò yé wa nílẹ̀ Yorùbá, ó ti dàrú mọ́ wa lọ́wọ́, ó dàrú mọ́ wa lójú. Gbogbo bó ti wá lè kọ́ dàrú tó, gbogbo bó ti lè kó rú mọ́ wa lójú tó, á tún tò pẹ̀lẹ́pẹ̀lẹ́, á dẹ̀ ṣe àlàyé ẹ̀lẹ́yọ kọ̀ọ̀kan fún gbogbo wa, tí ó wàá hàn wípé oníkálukú ní ọmọ ní ọmọ kò tọ́ wà, oníkálukú ní ọmọ bó ṣe rí, bó ṣe jẹ́, bó ṣe mọ nílẹ̀ Yorùbá, oníkálukú ló máa mọ̀. Bẹ́ẹ̀ ni. Ṣe rí, tá a bá ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn, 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 ta ló lẹ̀sìn gangan? Ta ló ní ẹ̀sìn gangan? Ẹ̀sìn tá à ń sìn, ẹ̀sìn Islam ní o, tó jẹ́ tàwa mùsùlùmí. Ẹ̀sìn Christianity ni tó jẹ́ tàwọn onígbàgbọ́. Ẹ̀sìn tí oníṣẹ̀ṣe, ẹ̀sìn àbáláyé tó jẹ́ ti àwọn oníṣẹ̀ṣe. Ta ló ní ẹ̀sìn yìí gangan? Ta ló gbẹ́sìn wáyé? Ẹ rí i pé bàbá wa Barrister kọrin nígbà kan náà, kọ́ fọ̀rọ̀ kí bàbá wa Barrister olóògbé, wọ́n kọrin nígbà kan, ó ti pẹ́ pátálẹ̀mí gan wọ́n gbà ẹ̀bọ̀, mo ó yẹ kí n rántí orin yẹn. Wọ́n ní ta ló mú orin wá sáyé o? Kò sẹ́ni tó mú orin wá sáyé. Ta ló mú orin wá sáyé o? Kò sẹ́ni tó mú orin wá sáyé. Nígbà yá náà bí òjíṣẹ́ ni wọ́n ti ń kọrin àwọn èèyàn gidi. Nígbà yá náà bí òjíṣẹ́ o ni wọ́n ti ń kọrin àwọn èèyàn gidi. Àwọn Fàṣásí pẹ̀lú Mùhíbí ni wọ́n ti ń kọrin orin àdìdùnmá ní tiwọn. Ètò Ọlọ́run lókè tààlà adélé ayé làbà, àwa ń wà òkò orin ni nílé Àyìndé, nílé Àyìndé, Nílé Síkírù mi Àyìndé Barrister, níbi tó rìn gbẹ́ tí ń wá sáyé ní gẹ́tì àríyẹn dáadáa. Ṣáà tí mo fẹ́ fàyọ ni wípé àwa mùsùlùmí lọ́kùnrin lóbìnrin, àwa Kìrìsìtẹ́nì lọ́kùnrin lóbìnrin, àwa oníṣẹ̀ṣe lọ́kùnrin lóbìnrin, èdè ò yé wa tó, èdè kò yé wa tó, èdè kò yé wa tó. Àwa kọ́ la kápá, àwa kọ́ la ní ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta, àwa kọ́ la ní ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta. Ọlọ́run ló ní ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta. Ọlọ́run ló ti mọ bó ṣe gbé lẹ̀ sílé ayé, ó ju ìmọ̀ ẹ̀dá lọ. Kò sí ẹ̀dá kankan tó lè fọ́ sọ̀yà wípé ìdí tọ́lọ́run fi gbẹ́sìn kalẹ̀ nìyí. Ẹ̀ẹ́n sójú lọ́lọ́run Ọlọ́run fi gbẹ́sìn kalẹ̀, eléyìí ló dáa jù kan lọ, ìkan ló dáa jù kan lọ, ọ̀kan làgbélẹ̀rọ, ọ̀kan lòríjínà. Kò sẹ́ni tó lè fọ́ sọ̀yà rẹ̀ torí wípé ẹ̀sìn senior gbogbo wa. Àwọn tọkọ dé ayé tọ́yé wọ́n tí Ọlọ́run gbèsè sílé wọn lọ́wọ́, àwọn ọmọ fẹ́ẹ̀ lọ pé wọ́n senior ẹ̀sìn. Ṣùgbọ́n àwa yòókù wàá rí wípé ìgbà wọn ń bí wa, ibi tí wọ́n ń rì wá mọ́ ìlà tí ń bára wa. Táwa ló gbé ẹ̀sìn gangan wáyé? Ta ló lẹ́sìn? Ọlọ́run ló lẹ́sìn, Ọlọ́run ló lẹ́sìn. Ẹ má jẹ́ ká tanra wa o, Ọlọ́run ló ní ẹ̀sìn. Dẹ́n ẹlẹ́ẹ̀kejì ni wípé ṣé a lè jà fún Ọlọ́run nípa ẹ̀sìn? Àwa mùsùlùmí, àwa Kìrìsìtẹ́nì, àwa oníṣẹ̀ṣe, ṣáà lè jà wípé ẹnìkan ń ṣe ẹ̀sìn bí ò ṣe dáa, a wà múra kankan wípé a gbọ́dọ̀ bá a jà ní, a gbọ́dọ̀ lé kúrò ní ẹ̀sìn ní, a gbọ́dọ̀ ṣe wá fún un ní, a gbọ́dọ̀ rán lẹ́wọ̀n ní, a gbọ́dọ̀ ṣe wá, a gbọ́dọ̀ ṣe kinní kan ní? Ẹ jẹ́ ká fi oníkálukú lẹ̀ pẹ̀lú wa ẹ̀. Ẹnìkan ò lè jà fọlọ́run. Kò sẹ́nìkan kan tó lè jà tí ó kó ń bẹ́ wúlẹ̀ wípé nítorí Ọlọ́run ló ń fi ń jà. Yá, kò sí jà fún o. Ká sọ tí ń jókòó yìí, ká sọ tí ń jẹ́ òkodoro ọ̀rọ̀, ká sọ tí ń jẹ́ òtítọ́, ká sọ tí ń jẹ́ òdodo. Ẹ̀sìn ò ṣe é jà lé lórí ẹ̀sìn lé. Kò sẹ́nìkan kan tó lè gbèjà Ọlọ́run. Kò sí ẹnìkan kan tó lè dúró dúró wípé ẹ mùsùlùmí ni mí, wọ́n ń dọ̀tí ẹ̀sìn Ìsìláàmù, a gbọ́dọ̀ gbèjà Ọlọ́run. Kò sẹ́nìkan tó gbọ́dọ̀ dúró nídùú pé Kìrìsìtẹ́nì ni mí, wọ́n ń dọ̀tí Báíbù, wọ́n ń dọ̀tí wá, a gbọ́dọ̀ gbèjà Ọlọ́run. Kò sẹ́nìkan kan tó gbọ́dọ̀ dúró nídùú ẹ̀sìn oníṣẹ̀ṣe wípé wọ́n ń dọ̀tí Ifá, wọ́n ń dọ̀tí wá, wọ́n ń dọ̀tí ẹ̀yìn. Yáà, kò nídìí pa ń gbèjà Ọlọ́run, kò nídìí pa ń gbèjà Ọlọ́run. Ò ṣe gbèjà Ọlọ́run, ò ṣe gbèjà Ọlọ́run, ò ṣe gbèjà rárá. Ṣé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ tí ò yé wa nílẹ̀ Yorùbá yìí máa tún là yé wa, ó sì yé wa náà. Kìí ta lọ́pọ̀, kìí ta lọ́pọ̀ o, rìkísí lọ́pọ̀ o, àbòsí lọ́pọ̀ o, jàǹbá lọ́pọ̀ láàrin wa. Ìdí nìyẹn tó wá fi jẹ́ wípé ilẹ̀ Yorùbá ò tòrò, ilẹ̀ Yorùbá ń dàrú ní wìtìwìtì wìtìwìtì lójoojúmọ́, tó wá jẹ́ wípé a ti sọ ìfẹ́ nù láàrin ara wa, a ti sọ ìfẹ́ nù pátápátá. Tá a bá wá wò lọ, tá a bá wò bọ̀, á rí wípé nípìnlẹ̀ṣẹ̀ṣẹ̀ ayé, ọmọ ìyá kan náà, ọmọ bàbá kan náà gbogbo wa. Ẹ jẹ́ Kìrìsìtẹ́nì ni, ó jẹ́ oníṣẹ̀ṣe ni, ó jẹ́ mùsùlùmí ni, ọmọ ìyá kan náà ni wá. Ẹ rí wípé níbi ẹ nínú ẹ̀sìn Islam, wọ́n ní Ádámù àti anabi Adam àti ìmúrúkọ màmá wa tó yọ tí àwọn Christian ń pè ní Adam and Eva. Ẹ rí i pé bó ṣe wà nínú Báíbù ló wà nínú Àlùkùránì bẹ́ẹ̀ náà. Tá a bá sì lọ ṣèwádìí tí fánà, ẹ rí i pé bẹ́ẹ̀ náà ló rí, bẹ́ẹ̀ náà ló máa rí. Bí ọba wa rí bẹ́ẹ̀, kán bá mi ṣe àtúnṣe lórí ìyẹn, kan sọ bá ṣe rí fún wa, kán fi sábẹ́ comment section. Ẹ rí wípé ọmọ ìyá kan náà ni wá tá a bá trace ẹ̀ lọ sẹ́yìn gbáà. So wọ́n fi ń yé wa wípé ìyá kan, bàbá kan ni ló ṣe gbogbo wa kalẹ̀. So àgbẹ̀ àwa àgbọ́dọ̀ wá torí wípé ẹ̀sìn Islam wà o, ẹ̀sìn Christianity wà o, ẹ̀sìn oníṣẹ̀ṣe wà o, á wà á kọjú ìjà síra wa, mọ̀ bára wa jà. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá o, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá, torí pé Ọlọ́run ò ṣe é gbèjà. Gbogbo ẹ̀dá tó bá dúró nídùú wípé òun gbèjà Ọlọ́run, ọkàn fi rẹ̀ ṣẹ̀sín ni. Ọlọ́run ò ṣe é gbèjà, Ọlọ́run kò ṣe é gbèjà. Mo rò pé yẹn ó yé wa. Ṣé wá rí kókó ọ̀rọ̀ táwọn fàyọlé ọkọ̀ kan ó ní wípé ẹ̀sìn wo ló dáa jù? Torí àwọn yẹn máa ń ṣe mistake ọ̀rọ̀ yẹn, wọ́n máa ń ṣe mistake o. Èmi ó dẹ̀ máa correct wa. Gbogbo ìgbà tí n bá ti rí àwọn ibi tí ọ̀rọ̀ ti ta kókó, èmi ó máa gbé wá sórí internet, màá máa gbé wá lẹ́yọ kọ̀ọ̀kan èjì tó jẹ́ wípé a ó máa kẹ́kọ̀ọ́ bọ́pọ̀lọ́ mi ṣe mọ́, màá máa sọ. Ẹ̀yin tẹ́ jẹ́ bàbá mi, ẹ̀yin tẹ́ jẹ́ màmá mi, torí pé mo máa ń wo dashboard, mo rí wípé ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi lẹ̀ ń wo channel mi jù. Àwọn tí ń wo channel mi tá a jọ jẹ́ ìrọ̀ wásàlẹ̀ òfin bẹ́ẹ̀ pọ̀. So ìdí nìyẹn bí wọ́n ti ń ṣe mistake, ẹ̀ máa correct mi. Yá, Ibi tí àtúnṣe bá tún wà, bí tó bá jẹ́ pé pípè ní ẹ pè mí, á ṣàtúnṣe. Ẹ̀yin lẹ bí mi lọ́mọ, ẹ̀yin lẹ wò mí dàgbà. Ẹ̀sìn wo ló dáa jù gan-an? Tá a sọ wípé ẹ̀sìn wo ló dáa jù láyé ìjẹ́ pé téèyàn bá sin ẹ̀sìn yẹn, inú òfin rójú rere Ọlọ́run Ọba, inú òfin wà lìjẹ́ náà, gẹ́gẹ́ bí àwọn mùsùlùmí, gẹ́gẹ́ bí àwọn Kìrìsìtẹ́nì ní ó fi wọ paradíṣe, gẹ́gẹ́ bí àwọn oníṣẹ̀ṣe ní ó fi wọ ọ̀run rere. Ẹ̀sìn wo gangan ni la lè dìmú ní ọ̀pọ̀ sìn, ni la lè dìmú ní ọ̀kúnkúndùn, tá a lè dìmú tí ó dá wa lójú wípé ẹ̀sìn yìí gangan ló máa gbé mi wà lìjẹ́ náà? Èwo ló dáa jù nínú mẹ́tẹ̀ẹ̀ta? Ọ̀rọ̀ ni wò mí wò àwọn ojú ara wa. Èwo ló dáa jù? Tẹ́mi bá jẹ́ mùsùlùmí sìn, tí n bá bí pẹ́sìn wo ló dáa jù, màá lẹ́sìn Islam ló dáa jù. Tí n bá jẹ́ pé Christian ni mí, tí n bá bí mi pẹ́sìn wo ló dáa jù, màá lẹ́sìn Christianity. Tí n bá bí mi wá pé mo jẹ́ oníṣẹ̀ṣe, tí n bá bí mi pẹ́sìn wo ló dáa jù nínú mẹ́tẹ̀ẹ̀ta, màá ní ẹ̀sìn àbáláyé ló dáa jù, ẹ̀sìn oníṣẹ̀ṣe ló dáa jù. Therefore, ọmọ Yorùbá kan náà làwọn mẹ́tẹ̀ẹ̀ta, ìyá kan bàbá kan ló dẹ̀ bí àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ọjọ́ kan náà wọ́n dẹ̀ bí àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ̀wà rí yẹn sì báyìí. Ẹ̀sìn wo láàkọ́ dáa jù nínú mẹ́tẹ̀ẹ̀ta? Ẹ̀sìn tó ń kálukú bá gbé dání ló dáa jù mí nítàn yìí o. Ẹ̀sìn tó ní kálukú gbé dání yẹn, òun ló dáa jù lójú rẹ̀. Kò sí àròyé kankan tẹ́ ẹ lè ṣe, kò sí ẹjọ́ kankan tẹ́ ẹ lè tò, kò sí ìwàásù kankan tẹ́ ẹ lè ṣe fúrú ẹni bẹ́ẹ̀, torí pé ó ti nípìn lọ́kàn rẹ̀ pé ẹ̀sìn tí wọ́n bí òun sí yìí tàbí ẹ̀sìn tóun change sí yìí tóun ṣe lọ́wọ́ yìí, òun ló dáa jù lọ́wọ́ òun lòun fi ń ṣe. Sọ tó bá jẹ́ wípé àwa ń wò wípé ẹ̀sìn Ìsìláàmù tèmítèmí ń sìn, bádùúgbò à ń ṣe sọ ni wípé lẹ́yìn ẹ̀sìn Ìsìláàmù o, kò sí ẹ̀sìn kankan tó tún lè wà lìjẹ́ náà mọ́, kò sí wá bẹ́ẹ̀. Wọ́n lè kọ́ síbẹ̀ lóòótọ́, wọ́n lè kọ́ sínú àlùkùránì bẹ́ẹ̀ lóòótọ́, wọ́n lè kọ́ bẹ́ẹ̀. Èmi ò jayàn, ìpérọ́ ni, ìsìnkú òótọ́ ni. Nínú Báìbù náà dẹ̀ ní tí wọ́n bá bí ẹni tó jẹ́ Kìrìsìtẹ́nì tàbí pásítọ̀ kan wípé ẹ̀sìn wo ló dáa jù láyé, ẹ̀sìn wo ni ó gbéyàn wọ ìjọba Ọlọ́run, ẹ rí i pé pásítọ̀ náà sọ wípé ẹ̀sìn Kìrìsìtẹ́nìtì ni. Kọ́dà ń bẹnu Báìbù pé láì bá ṣe wípé ọba tọ ìpasẹ̀ Jesus Christ, o lè fojú nípasẹ̀ ọmọ, o lè fojú kan bàbá, o sì lójú o lè rí ọ̀run rere wọ̀. Tẹ bá tó bí àwọn oníṣẹ̀ṣe náà, wọ́n sọ tiwọn náà, wọ́n sọ ẹsẹ̀ ẹ̀fà tó gbé dúró wípé ẹ̀sìn oníṣẹ̀ṣe, ẹ̀sìn àbáláyé ló dáa jù, ó nìkan sì lèèyàn lè ṣe tọ́lẹ̀ jẹ́ wípé èèyàn fi lè rojú rere Ọlọ́run bá tó fi lè wọ ọ̀run rere. Àwọn náà sọ bẹ́ẹ̀ fún wa. Mò ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Tí ẹ bá tún wá bi wá wípé ẹ̀sìn wo lèèyàn lè sìn tí ó gbé yẹn wọná, ẹ̀rí pọ́pọ́ nìkan pọ̀, kókó ọ̀rọ̀ ni, kì í ṣe kókó ogi. Kókó ọ̀rọ̀ ni, kì í ṣe kókó gàrí. Kókó ọ̀rọ̀ ni, kì í ṣe kókó èlùbọ́, kì í ṣe kókó àmàlà. Bẹ́ẹ̀ ni mo sọ bẹ́ẹ̀ fún wa. Tí wọ́n bá bi ẹnìkan sí wípé ẹ̀sìn wo ni wọ́n lérò wípé tí èèyàn bá ń sìn tó wà nú ẹ̀sìn yẹn, inú iná straight lèèyàn lọ? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látòrí àwọn Kìrìsìtẹ́nì, kí pásítọ̀ dúró, wọ́n sọ pé tọ̀ pásítọ̀ o, ẹ̀sìn wo lérò pé èèyàn lè sìn tó jẹ́ pé inú iná ló ń gbé yẹn lọ? Ṣé ẹ̀sìn Kìrìsìtẹ́nì tí èèyàn bá sìn yóò gbé yẹn wọnú iná? Pásítọ̀ pèrọ ni. And at the same time, tẹ́ bá bi oníṣẹ̀ṣe wípé babaláwo àbí ifájìmí àbí kìnìkan ti kìnìkan tá ẹ pè wọ́n lórúkọ tí wọ́n máa ń pè wọ́n pé ẹ̀sìn wo ni ló lè tíyàn bá ń sìn tó lè gbéyàn wọ inú iná? Sẹ́sìn oníṣẹ̀ṣe lè gbéyàn wọ iná? Oníṣẹ́ babaláwo náà sọ fún yín pé rárá. Olúwawo sọ fún yín pé rárá o, kò sẹ́sìn níbi ẹ̀sìn oníṣẹ̀ṣe yìí, kò lè gbéyàn wọ iná. Tẹ́ bá tún wá bí àwọn mùsùlùmí náà bákan náà, ẹ rí i pé wọ́n sọ fún yín pé ẹ̀sìn Islam ò lè gbéyàn wọ iná, pé kò tẹ̀ sọ́nà tí yẹn lè rìn gan tí yẹn lè fi rálìjẹ náà wọ̀tá ẹ̀sìn Islam. Òǹkálukú ó dúró ti ẹ̀sìn rẹ̀ wípé kò sí ẹ̀sìn táwọn dúró tì tó jẹ́ wípé inú iná ni ó gbà wọn lọ. Ẹwà àárín yẹn. So àwọn àárín yẹn, mo fẹ́ ká máa gbé yẹ̀wò dáadáa, ká gbé yẹ̀wò, ẹ jẹ́ ká máa tẹ̀léra wa sísẹ̀ tẹ̀lé. Dẹ́n tẹ́ bá ní pé a fẹ́ ṣe competition láàrin ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta, wípé ìdíje fẹ́ wáyé láàrin ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta, wípé kí pásítọ̀ ó dúró, kí babaláwo ó dúró, kí ìmáàmù ó dúró, kó a máa sọ pé kó kálukú ó sọ̀rọ̀ nípa ẹ̀sìn rẹ̀, wípé ẹ̀sìn wo la lérò wípé a lè wà nínú rẹ̀ tá a máa ṣe ẹ̀sìn yẹn tí ó fún wa ní fọkànbalẹ̀, ìfọkànbalẹ̀ àyà, tí ó pe àlàáfíà wọ ìlú, tí ó mú àlàáfíà bá ìdílé, tí ó mú àlàáfíà bá gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀, àtàlejò àtònílé, kọ́dà àwọn tí bá ń gbàbẹ́ kọjá, àlàáfíà ọ̀bọ̀n kálukú. Ẹ̀sìn wo ni èèyàn lè sìn nínú mẹ́tẹ̀ẹ̀ta tí ó mú ìfọ̀kànbalẹ̀ bá gbogbo aráàlú, tí ó sì mú ìfọ̀kànbalẹ̀ bá ìlú gangan, tí ó mú ìfọ̀kànbalẹ̀ bá ilẹ̀, tí ó wàá jẹ́ wípé òǹkálukú ọmọ rìn tẹ̀rín tayọ̀, tó sápò ní dìkan lọ́wọ́, tálàáfíà wà ní ààrẹ ìlú, tí ò ní sí wàhálà, tí ò ní sí fìtínà, tí ò ní sí gbọ́nmi sí omi ò tó, pé èwo gangan ẹ̀sìn wo lèyẹn lè sìn tí ó pè àlàáfíà wá?
Ẹ wá bí àwọn oníṣẹ̀ṣe bẹ́ẹ̀ pé ẹ̀sìn wo lèyẹn lè sìn tí ó mọ àlàáfíà wá o, pé ká ẹ má parọ́ o, àfi Ọ̀rúnmìlà àfi bẹ̀yẹ ẹ̀sọ́ tí ń jó òtítọ́ tí ń jó òdodo. Ẹ̀sìn wo lèyẹn lè dúró tì téèyàn lè sìn? Ọlọ́run wo nu lèyẹn lè dúró tìǹú mẹ́tẹ̀ẹ̀ta tí a jẹ́ wípé ọkàn yóò fi balẹ̀, ìlú ó tòrò, yóò túbà, yóò tùsẹ̀, eku òkè bí eku, àwọn ẹyẹ òkè bí ẹyẹ, àwọn èèyàn ó sì máa fọhùn gẹ́gẹ́ bí èèyàn? Èwo nínú mẹ́tẹ̀ẹ̀ta tàbí inú ṣẹ̀ṣẹ̀ yẹn gangan sórí bí àbí òrí bẹ́ẹ̀? Wọ́n kọ bú sẹ́rìn náà pé kọ̀sẹ́sìn mìtẹ́lì tí tó lè pàláfíà wá sínú ìlú, sáàrin àwọn èèyàn, síbi gbogbo, ẹ̀sìn oníṣẹ̀ṣe lọ táwọn oníṣẹ̀ṣe ọ̀sọ̀nù. At the same time, tí bá lọ bí àwọn Kìrìsìtẹ́nì náà wípé bàbá pásítọ̀ o, tàbí olùṣọ́, tàbí díkìnì, ẹ orúkọ tó bá lè wù kí ẹ pé irú ẹni bẹ́ẹ̀, kẹ wá bí wọ́n yí pé tọ̀, inú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta o tàbí inú ẹ̀sìn Christianity yìí gangan, sọ dájú wípé tí gbogbo àgbáyé bá ń ṣẹ̀sìn Christianity, àlàáfíà ó wọlé Yorùbá, yóò sọ̀ sílé òǹkálukú, yóò sì mọ bóńkálukú rìn tí ò ní síjà, tí ò ní sí kankan. Inú èwo lọ́wọ́ àlè yóò ti rí? Ọ̀hún náà rẹ̀ rìn ní wọ́n ní sí inú ẹ̀sìn Christianity lẹ́ ti rí. Dẹ́gbẹ́ bá tún wá bí ìmáàmù mọ́sálásí náà tẹ̀bẹ̀ àwọn àfáà yìí pé bí ayé ṣe ń ṣe wìtìwìtì tí ń ṣe wọ̀sọ̀wọ̀sọ̀ yìí, tí gbogbo nǹkan ọ̀jọ́ra wọn yìí, pé èwo ni èèyàn lè sìn inú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta? Ẹ̀sìn wo lèèyàn lè wọnú ẹ̀ tẹ́ pé gbogbo àgbáyé ọmọ sí, àbí gbogbo ilẹ̀ Yorùbá pátápátá yọ ọmọ sí, tí ó wà jẹ́ wípé àlàáfíà ó sọ̀kalẹ̀, àlàáfíà ó sọ̀kalẹ̀ pátápátá sí gbogbo ilẹ̀ Yorùbá àti gbogbo àtàgbébẹ̀ àtònílé àtàlejò? Èwo nínú mẹ́tẹ̀ẹ̀ta só lè ṣẹlẹ̀ nínú ẹ̀sìn Islam bẹ́ẹ̀? Àwọn àfọ́ rẹ̀ rìn, àwọn ìmáàmù rẹ̀ rìn pé ọ̀rọ̀ gidi lẹ́bi wá yìí, ẹ má jẹ́ ká tara wa. Ẹ̀sìn Islam nìkan ló lè gbé àlàáfíà lélẹ̀ lẹ̀ tí ò ní sí wàhálà, tí ò ní sí fìtínà, tí ò ní sí gbẹ́mi sí omi òtó kankan. Ẹ wò àríyẹ sí báyìí, ẹ rí wípé ẹ káàbọ̀ padà sórí channel mi. Àgbàdùn ara lónìí gan o, àgbàdùn ara sì láyé ra wa ká lè mọ̀ wípé ọmọ ìyá kan náà, ọmọ bàbá kan náà ní gbogbo wa. Ẹ rí wípé àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n bi ní béèrè. Wọ́n bi ẹ̀sìn àwọn oníṣẹ̀ṣe, ìyẹn ẹ̀sìn àbáláyé, wípé èwo ló lè mú àlàáfíà wá sínú ìlú, èwo ló lè mú àlàáfíà bá gbogbo èèyàn, ò lè mú àlàáfíà dénú ìlú tí ìlú òtúbà tí ó tùsẹ̀? Àwọn lóníṣẹ̀ṣe, ẹ̀sìn ìṣẹ̀ṣe ni. Àwọn Kìrìsìtẹ́nì náà, wọ́n bi wọ́n pé ẹ̀sìn wo ló lè mú àlàáfíà wá, sẹ́sìn wọn lè mú àlàáfíà àbí kò lè mú àlàáfíà wá? Wọ́n lẹ́sìn Kìrìsìtẹ́nì nìkan ni. Wọ́n tún bí àwọn mùsùlùmí, àwọn mùsùlùmí, àwọn táwọn náà ó tún sọ ni wípé kò sí ẹ̀sìn míì tó lè mú àlàáfíà wá nílẹ̀ Yorùbá níbi gbogbo tó tójú ẹ̀sìn Islam lọ. Ẹwà àárín ẹ̀sìn, ẹ̀rí wípé tá a bá wá wò dáadáa, tá a wò láwò òfin, tá a wò láwò dájú, tá ò ní ṣàwàdà, tá ò ní ṣèké, tá ò sì ní fi òjòrò sí i, á wá rí wípé ẹ̀sìn tí oníkálukú gbé dání, tó gbé lọ́wọ́ yẹn, ìní oníkálukú ń kún, ìlú ń support, ìní oníkálukú ń dìbò fún láti fi jẹ́ wípé ẹ̀sìn táwọn dúró tì yẹn, ó gbọ́dọ̀ jẹ́ ẹ̀sìn àlàáfíà, ó gbọ́dọ̀ jẹ́ ẹ̀sìn tó dáa, ó gbọ́dọ̀ jẹ́ ẹ̀sìn tó yẹ pé tí àwọn èèyàn bá ń sìn, táwọn èèyàn bá wà ńbẹ̀ tí wọ́n ń ṣèjọsìn fọlọ́run ńbẹ̀, àlàáfíà gbọ́dọ̀ dé bá wọn ńbẹ̀. Ìyẹn àkọ́kọ́. Àlàáfíà gangan ó dé bá ilẹ̀, orí ilẹ̀ tá a wà yìí, orí ilẹ̀ Yorùbá yìí. Àlàáfíà ó dé bá gbogbo àwa tá à ń gbélé Yorùbá, àtonílé àtàlejò, àtọkùnrin àtobìnrin, àtọmọdé àtàgbà. Ẹ̀wà rí yẹn sìn yìí. So wọ́n fi ń yé wa wípé tá a bá wò bá a ṣe ń gbé bọ́ọ̀lù sísẹ̀ntẹ̀lé, ẹ rí i pé ikú ikú ọ̀ ní gbogbo ẹ̀ ń bá bọ̀, ikú ikú ọ̀ ní gbogbo ẹ̀ ń bá bọ̀. Ẹ jẹ́ ká tún wá béèrè, ká tún fì sí àárín kan. Ẹ rí i wípé nígbà míì àwọn tó jẹ́ mùsùlùmí, ẹlòmíì lè wò sùn fún díkà bí kejì kọ́kàn lóun di Kìrìsìtẹ́nì. Ìgbà míì bẹ́ẹ̀ náà tó jẹ́ Kìrìsìtẹ́nì, àwọn Kìrìsìtẹ́nì náà, ẹlòmíì kàn lè wò sùn wípé ah, mo di mùsùlùmí. Ìgbà míì náà dẹ́wọ̀ ẹ́ rí inú àwọn oníṣẹ̀ṣe, òmíì kan wò sùn pé ah, ní ìṣẹ̀ṣe mọ́jàre, ẹ̀sìn Islam mo fẹ́ máa ṣe. Ẹ dẹ̀ rí ìgbà míì náà àwọn Kìrìsìtẹ́nì tí ẹ rí wípé ẹlòmíì ọkàn dìde, èèyàn méjì ọkàn dìde pé rárá, wo ẹ̀sìn tí yóò tẹ̀ bá mi lára mọ́, ẹ̀sìn oníṣẹ̀ṣe mo fẹ́ máa ṣe. Á wàá rí wípé à ń kúrò níbi ẹ̀sìn kan bọ́ síbi kejì. Ẹ̀sìn tí ẹnìkan sọ pé ó ti sóhun fún díkà àbí kejì tó kúrò ńbẹ̀ tó lọ bọ́ síbi káfíṣẹ̀ kàwé, ẹ̀sìn ẹni tó sọ pé ẹ̀sìn Islam ti sú òun, póun ò ṣe mọ́ fún díkà àbí kejì, tá à ní lè máa ṣe àròyé lọ títí kí fún mi ọmọ bá gùn, tó wá lọ wọnú ẹ̀sìn Christianity, á wàá rí i pé nínú ẹ̀sìn Christianity yìí náà, á tún ráwọn kan náà táwọn náà tún dóńdó wípé ah, ẹ̀sìn yìí ti sú mi, ìlágbára ẹ̀ mọ́, mò ń lọ sínú ẹ̀sìn ìṣẹ̀ṣe. Á tún rí inú ẹ̀sìn ìṣẹ̀ṣe náà tẹ́lẹ̀ mi ó tún jáde wípé ah, eléyìí o, mi ò lè faramọ́ o, kò ṣeé ṣe o, inú ẹ̀sìn Islam lèmi ń lọ. Ẹ wá rí i wípé nínú àwa tá à ń ṣẹ̀sìn lọ́nà mẹ́tẹ̀ẹ̀ta, àwa ń pààrọ̀ ẹ̀sìn síra wa. Ẹ rí i pé à ń pò yìí ni, à ń pò yìí ni. So tẹ́bá tọ́lọ́pọ̀ lọ́bọ̀ wá wò, tó ní àká ìbá wò, táwọn ọlọ́gbọ́n bá wò, tí wọ́n bá gbé yẹ̀wò dáadáa, a ó wàá rí i wípé ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ń lọ dáa. Yá ẹ rí i pé nínú ẹ̀sìn Christianity wọ́n bọ́ sínú ẹ̀sìn Islam, inú ẹ̀sìn Islam wọ́n bọ́ sínú ẹ̀sìn Christianity, inú ẹ̀sìn Christianity wọ́n bọ́ sínú ìṣẹ̀ṣe, nínú ìṣẹ̀ṣe wọ́n bọ́ sínú ẹ̀sìn Christianity, then nínú ìṣẹ̀ṣe wọ́n bọ́ sínú ẹ̀sìn Islam.
Ará àwọn tó bọ́ láti inú ẹ̀sìn Islam tí wọ́n bọ́ sínú ìṣẹ̀ṣe, ẹ wàá rí i pé mẹ́tẹ̀ẹ̀ta ipò ìlọba wa déédéé lọ́ba wa. So mo fi ń yé wa wípé tí ẹ̀sìn ìkíní ò bá dáa, ẹnìkejì ò ní wá láti bẹ̀ wá síbi ìkíní. Tí ẹ̀sìn ẹlẹ́ẹ̀kejì ò bá dáa, ẹnìkẹta ò ní wá láti bẹ̀ bọ́ sínú ẹlẹ́ẹ̀kejì. Tí ẹ̀sìn ẹlẹ́ẹ̀kẹta ò bá dáa, ẹ̀sìn ẹni tó wà bí ẹ̀sìn alákọ̀ọ́kọ́ kò ní bọ́ síbi ẹlẹ́ẹ̀kẹta. Á wàá rí wípé à ń ráǹdì ní ojú kan náà gbogbo wa ti ń fò ìlà ń bẹ́ sí. So tí wàá ń túmọ̀ sí wípé tá bá ní ká gbé yẹ̀wò dáadáa, ká gbé yẹ̀wò fínífíní, ká ṣe àyẹ̀wò rẹ̀ láì ní sòjóró, láì ní ṣèké, láì ní sáìdì kankan, á rí i pé báwọn èèyàn ṣe ń bọ́ láti bìkan sí bìkan, ipò náà ni ó wá fi hàn wá wípé ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta o déédéé náà ni, àmẹ́ẹ̀ta ló dáa, àlàáfíà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ wàá rí yẹn sìn yìí. Dẹ́ ẹ tí wọ́n á jẹ́ ká gbé àárín kan yẹ̀wò, ẹ jẹ́ á gbé yẹ̀wò, ẹ̀sìn wo gangan ni wọ́n burú nu rẹ̀ tára wọn ò balẹ̀, táwọn jàgídíjàgan pọ̀ ńbẹ̀, táwọn tí ò farabalẹ̀ rárá, àwọn tí ò gbọ́ra wọn yé tí wọ́n pọ̀ nú ẹ̀ dáadáa, tó jẹ́ pé ẹjọ́ lọ́tọ̀ ẹjọ́ ló sì ní wàhálà lọ́tọ̀ wàhálà ló sì ní pé tí ọmọ ó wìtìwìtì pìtìpìtì ń gbogbo gbà. Ẹ̀sìn wo gangan ni? Tẹ bá bi àwọn tó jẹ́ oníṣẹ̀ṣe wípé ó pé nípa pìtìpìtì gbàgbós kan fúnra wọn wówó tòwò tó ń jojúmọ́, ẹ̀sìn wo ni sí ẹ̀sìn inú ẹ̀sìn oníṣẹ̀ṣe ńlọ́wà ni? Wọ́n ní rárá o, kì í ṣe inú ẹ̀sìn tàwọn o, ẹ̀sìn àlàáfíà ni ẹ̀sìn oníṣẹ̀ṣe o, àwọn èsè wòtòwòtò gbàgbó sọ́dọ̀ àwọn o. Tá a bá tún wá gbéra ta tún bọ́ sọ́dọ̀ àwọn Kìrìsìtẹ́nì náà, ẹ rí wípé ẹ bá bi pásítọ̀, tẹ bi àwọn díkìn, tẹ bi gbogbo wọn wípé ẹ dáa, nínú ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, èwo ní wìtìwìtì, èwo ní pọ̀tọ̀pọ̀tọ̀, èwo ní tẹ́ pé wọn ò ní gbọ́ra àwọn yé tí wọ́n mọ̀ jà ń jojúmọ́, tẹ́ pé ọ̀gá ọmọ bọ́mọṣẹ́jà, ọmọṣẹ́ ọmọ bá olùsọ́jà ní pé kìí ṣe inú ẹ̀sìn Kìrìsìtẹ́nìtì o, ẹ fura sí àwọn ẹ̀sìn yòókù, bóyá àwọn ẹ̀sìn yòókù inú ẹ̀yin lọ́wọ́ àní wọ́n ní kìí ṣe tàwọn, àwọn tí ẹ̀ máa ń pa àwọn yòókù gan bọ̀ pé kìí ṣe tàwọn. Tá a bá tún wo àwọn tó jẹ́ mùsùlùmí òdodo náà, tá a bá tún bí àwọn náà wípé inú ẹ̀sìn wo ni gbàgbós pìtìpìtì wọ̀sọ̀wọ̀sọ̀ tí wọ́n fúnra wọn wòtòwòtò ń jojúmọ́, inú ẹ̀sìn wo ló wà gan-an? Ṣé inú ẹ̀sìn Islam ló wà ní àbí wọ́n ní àwọn ò tiẹ̀ gúrò ẹ̀rí rárá, kò sí tọ́jọ́, kò sí nǹkan kan tọ́jọ́ rárá. Ẹ̀sìn àlàáfíà lẹ̀sìn Islam, kò sí ẹ̀sìn tó lálàáfíà tó. Ẹ bá bí àwọn Kìrìsìtẹ́nì náà, wọ́n ní kò sí ẹ̀sìn tó lálàáfíà tó ẹ̀sìn àwọn. Tẹ bá bí àwọn oníṣẹ̀ṣe náà, wọ́n sọ fún mi pé kò sí ẹ̀sìn tó tún lálàáfíà tó ẹ̀sìn ìṣẹ̀ṣe. Ẹ wà ní ẹ̀sìn, ẹ rí i pé ipò ipò ló ń kálukú ń lọ. Ní tó ń kálukú gbé dání ló jọ lójú, ní tó ń kálukú gbé dání ló wù ú, ní tó ń kálukú gbé dání ló ń ṣàyẹ́sí rẹ̀, ní tó ń kálukú gbé dání ní ń kẹ́ ní ń ra bàbà, ní tó ń kálukú gbé dání ìní ọ̀fẹ́ kọ́ bàjẹ́, ìní wọ́n ń kẹ́ gẹ̀gẹ̀, wọ́n ń gbé nígbè wípé kò ní jábọ́, kò ní bàjẹ́ látọwọ́ tèmi, kò ní bàjẹ́ látọwọ́ wa, kò ní bàjẹ́ látọwọ́ ẹnìkankan. Ẹ rí i pé náà ló mú ẹ̀sìn kọ̀ọ̀kan dàgbàsókè. Ẹ rí i pé ló mẹ́sìn kọ̀ọ̀kan dàgbàsókè, ẹ rí bẹ́yẹn. So tá a bá wá wò dáadáa sìn, á tún rí i pé ọ̀mì ọ̀mì ọgbọgba tó ni wọ́n ń gbá lọ. Ẹ̀wà rí yẹn ń sìn yìí. Tá a bá wá gbé yẹ̀wò dáadáa, tá a farabalẹ̀, ìwọ́n fi ń yé wa wípé tẹ́ bá wo àlàáfíà tí wọ́n ń ké pe ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta pọ̀ wà nù rẹ̀, ìwọ́n fi ń hàn wípé ọmọ ìyá, ọmọ bàbá ni wá. Látàyébáyé wá, látàyé Ádámù àti Éfà, àwọn tí wọ́n lọ́kọ́ ṣẹlẹ̀ ayé nìyẹn. Èèyàn méjì tọ́lọ́run dáná nìyẹn. Wọ́n lọ́lọ́run kọ́ dá Nábì Ádámù alayhi salatu wa salam, gẹ́gẹ́ bá àwọn mùsùlùmí ṣe máa ń wí, ẹ̀yin Kìrìsìtẹ́nì náà wí tiyín, ẹ̀yin oníṣẹ̀ṣe náà wí tiyín. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n níbi eegun ọ̀há rẹ̀ báyìí ni wọ́n ti fa Éfà yọ. Ẹ̀wà àárín yẹn ń sìn yìí tó fi á jẹ́ wípé àwọn méjì tó pilẹ̀ ayé nìyẹn. Àmì tó wá pilẹ̀ ayé yìí ṣe àtúngbọ́n ń bò míì wípé àwọn nìkan tó wà níbì kan tó náà tó ń kọ ọmọ kalẹ̀. Lára àwọn ẹni yìí náà gbogbo wa ti wá jáde. Àwa tá à ń pera wa mùsùlùmí, àwa tá à ń pera wa Kìrìsìtẹ́nì, àwa tá à ń pera wa lóníṣẹ̀ṣe, kódà bí yẹn bá dúndòkú wọn ọ̀sẹ̀sẹ̀ kankan, ara àwọn méjèèjì tẹni gbogbo ayé tó ti jáde nù. Bọ̀ mo tún wá gbọ́ ìtàn o, mo tún gbọ́ àwọn ìtàn kan wípé àwọn kan wà tí ò ní ìyá, tí ò ní bàbá. Ẹ jẹ́ ká gbé tiwọn sẹ́gbẹ̀ẹ́, ẹ jẹ́ ká gbé àwọn yẹn sẹ́gbẹ̀ẹ́. Ti ìpìlẹ̀ ayé gangan, ìpìlẹ̀ ayé gangan òní Ádámù àti Éfà tí wọ́n sọ nínú Bíbélì. Bẹ́ẹ̀ náà ló sì ní àlùkò náà. Mo sì rò pé bẹ́ẹ̀ náà lórí inú ẹsẹ̀ Ẹ̀fà, torí ẹsẹ̀ Ẹ̀fà yẹn fi bẹ́ẹ̀ mọ ẹ̀yìn láì dé àtó bẹ́ẹ̀. Tí ó bá wá rí bẹ́ẹ̀, dákun, ẹ máa correct mi, torí pé ètò tẹ́mi ń ṣe yìí, àlàáfíà ni mò ń wá, àlàáfíà ni mò ń wá fún gbogbo wa nílẹ̀ Yorùbá, wa mùsùlùmí, àwa Kìrìsìtẹ́nì, àwọn oníṣẹ̀ṣe, fún gbogbo ilẹ̀ Yorùbá tó nílé àtàlejò, àtọkùnrin àtobìnrin, àtọmọdé àtàgbà, àtẹnitọ́ga, àtẹnitókùrù, àtẹnitọ́sọ̀rọ̀, àtẹnitọ́tìrín. Àlàáfíà lèmi ń fi ètò tèmi wá fún oníkálukú, kó fi jẹ́ wípé ìbágbé wa, ìlòsí wa, ìdarapọ̀ wa kò ní mú ìjà dání, kò ní mú fìtínà dání, kò ní mú ogun dání, kò ní mú pé à ń gbára ẹni gbàgbós pìtìpìtì dání. Ìlèmí ń ṣètò lé lórí. Ẹ rí wípé tá a bá wá wò dáadáa, tá a gbé yẹ̀wò, ọmọ ìyá kan náà ni gbogbo wa, ọmọ ìyá kan náà ni gbogbo wa o, ọmọ ìyá kan náà ni gbogbo wa. Ṣé wá rí ibi tá a fẹ́ fi ètò tá a fẹ́ fàyọ gangan, Tá a fẹ́ fàyọ gangan, àwa mùsùlùmí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, àwa tá à ń ṣẹ̀sìn Ìsìláàmù. Ẹ̀ẹ́rì pé àwọn míà ní ẹ̀sìn mọ́lé, èmi ọmọ bíi tí mọ̀lé ti yọjú. Àwọn kan láwọn mọ́lé sí Málì ńlọ́fà àti àfihàn níbẹ̀ wọ́n ti gbé wá, ìnáwó fi ń pè wá lẹ́sìn mọ̀lé. Èmi ò ráàrin yẹn dájú, èmi ò kì í ṣàfà. Àní ẹ̀dẹ̀ má gbàgbé gẹ́gẹ́ bí mo ti máa ń sọ fún wa wípé irùngbọ̀n mi tẹ́ ẹ rí yìí, irùngbọ̀n tí mo dá sí táńsó yìí, ẹ rí wípé òní mo dá sí sású yẹwà rí yẹn sì báyìí. Èmi ò ń ṣàfà mùsùlùmí, mi kì í ṣe àfà rárá, mi kì í ṣe imam, mi dẹ̀ kì í sọmọ kéwú. Mùsùlùmí òdodo ni mi tún máa ń jọ́sìn gbogbo gbà. Ẹ̀wà rí yẹn sìn bọ́n tó mú mi láyà mi tó máa ń wù mí jù láyé ni pé kí àlàáfíà kó jọba lágbàáyé, kí àlàáfíà kó jọba nílẹ̀ Yorùbá, kí àlàáfíà kó jọba nínú ilé ẹnì kọ̀ọ̀kan, kí àlàáfíà kó jọba nínú yàrá ẹnìkan, kó wá jẹ́ pé àlàáfíà ni gbogbo wa fi ń gbélé ayé. Tí ètò tèmi dúró lé lórí nìyẹn. Ẹ dẹ̀ má gbàgbé o, ẹ má ṣe mistake o, ẹ má ṣe mistake o. Mi tẹ̀ ní sẹ̀sìn tí mò ń ṣe, èmi ò wà lẹ́yìn ẹ̀sìn kankan o, mi wà lẹ́yìn ẹ̀sìn kankan o. Ẹ má lọ máa ṣe mistake pé bóyá ìgbọ́jẹ́ Kìrìsìtẹ́nì ni ní support àwọn Kìrìsìtẹ́nì, ìgbọ́jẹ́ pé oníṣẹ̀ṣe ni ní fi ń support àwọn oníṣẹ̀ṣe, ìgbọ́jẹ́ pé mùsùlùmí ni fi ń support àwọn mùsùlùmí, kò kan èmi o. Ẹ dẹ̀ má fìlú jọ́ọ̀jì ẹ̀ torí wípé bóyá ọmọ Òṣogbo ni lọ́fà tí fi ń support àwọn Ọ̀ṣun, bóyá ọmọ Ọ̀yọ́ ni ní fi ń support àwọn Ọ̀yọ́ State, bóyá ọmọ Ògbómọ̀ṣọ́ ni ní fi ń support ọba Ghandi. Rárá, ẹ̀yọ̀ yẹn sẹ́gbẹ̀ẹ́ pátápátá, ẹ̀yọ́ sẹ́gbẹ̀ẹ́ o. Ẹ dẹ̀ má tún rò débi wípé bóyá ọkùnrin ni lọ́fà tí máa fi sọ̀rọ̀ tí máa fi support àwọn ọkùnrin, bóyá obìnrin ni lọ́fà tí máa fi support àwọn obìnrin. Ẹ̀wà rí yẹn sìn, ẹgbẹ́ ogbò yẹn sẹ́gbẹ̀ẹ́. On the neutral ground mi ń bá sọ̀rọ̀. Ibi tọ́rọ̀ bá dẹ̀ lọ lèmi ń lọ. Ẹni tó bá yẹ kí n kòbókò lèmi ó kòbókò. Àwọn tó bá yẹ kí n ṣèwàásù fún ní ṣèwàásù fún. Àwọn tó bá yẹ kí n fọwọ́ ra lórí kí n bẹ̀ wọ́n pé ẹ má bínú lèmi ó fọwọ́ ra lórí. Àwọn tó bá yẹ kí n yọ kòbókò tí ẹ gbàgbé ẹ̀, máa yọ kòbókò tí wọ́n wá sáré kàbàkàbà, wọ́n á kẹta sáré, torí pé tá a bá yanjú ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ilẹ̀ Yorùbá ò ní létò, kò ní nísinmi. Bẹ́ẹ̀ dẹ̀ ni ìsinmi yìí là ń lé. Gbogbo ẹ̀ ṣe ń hó wòtòwòtò pìtìpìtì yìí, ẹ̀ rí wípé láàrin àwọn ẹlẹ́sìn náà ni, láàrin àwọn ẹlẹ́sìn ni o. Ẹ má jẹ́ ká tara wa o. Láàrin àwọn ẹlẹ́sìn gbogbo ẹ̀ ti ń hó. Tẹ́ bá wo orí íńtánẹ́ẹ̀tì, tẹ́ wo orí Facebook, tẹ́ wo orí YouTube, tẹ́ tó wo àwọn application míì náà, orí TikTok, ẹ rí wípé àwọn ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta yìí náà ní í ṣe gbàgbós pìtìpìtì fúnra wọn, tó dẹ̀ jẹ́ wípé kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọmọ ìyá kan náà ní gbogbo wa, ọmọ ìyá kan náà ní gbogbo wa. Àgbọ́yé ló yẹ ká ní lórí ẹ̀sìn tá à ń ṣe, torí pé kò sí ẹ̀rí pé mo kọrin bàbá wa Barrister lẹ́ẹ̀kan, olóògbé kọ́lọ́n kọ́fọ̀ kẹ́ wọn tẹ̀sán pé ta ló mú orin wá sáyé o? Kò sẹ́ni tó mú orin wá sáyé. Ta ló mú orin wá sáyé o? Kò sẹ́ni tó mú orin wá sáyé. Nígbà yá náà bí òjíṣẹ́ ni wọ́n ti ń kọrin àwọn èèyàn gidi. Àwọn Fàṣásí pẹ̀lú Muibi o ni wọ́n ti ń kọrin àdìdùnmọ̀ ní tiwọn. Ètò Ọlọ́run lókè tààlà adélé ayé làbà làwa ń wà wò kọ́ orin ní nílé Àyìndé, nílé Àyìndé, ní music chamber mi Àyìndé ó níbi tó rìn gbé tí ń sọ lókè tá a ti ń mú orin tó gbafẹ́. Ẹwà rí yẹn sìn. Ẹ rí i pé bàbá wa Barrister gan ti fi kọrin pé ta ló gbé orin wá sáyé? Kò sẹ́nì kankan tó ti sọ pé òun ló mú orin wá sáyé. Ẹwà rí yẹn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni àwọn ẹ̀sìn tá à ń sìn yìí gangan. Ibẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni o, kò sẹ́ni tó lè sọ ipò ló mú wá. Ẹ rí i pé Ànábì Muhammad sallallahu alaihi wasallam, wọ́n sọ ipò Ọlọ́run gbé ẹ̀sìn yẹn fún un ni. Ọlọ́run gbé ẹ̀sìn fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ẹni ńlá, ẹni yẹn ní àpọ́nlé táwa mùsùlùmí ń pọ́nlé. Ẹwà rí yẹn sìn. Bẹ́ẹ̀ náà dẹ̀ tẹ́ bá wo àwa Kìrìsìtẹ́nì náà, rí wípé wọ́n ní bí ìbáṣepọ̀ bá tọ ìpasẹ̀ Jesus Christ, ó lè fojú kan bàbá. Ẹ rí wípé Jesus Christ náà kọ́ ló mẹ́sìn wá sáyé, ọba bá ló gbé ẹ̀sìn yẹn lé Jesus Christ lọ́wọ́. Tá bá tún wá wo ẹ̀sìn ìṣẹ̀ṣe náà, Ọ̀rúnmìlà bàbá Àgbọnnìrègún, ẹ rí wípé òun náà kọ́ lẹ́sìn, Ọlọ́run náà ló gbé fóun náà, tí fi ń jẹ́ wípé ẹ̀sìn tá à ń wò yẹn ó tayọ ọpọlọ èèyàn. Ọlọ́run ló design rẹ̀, ló gbé fún kálukú nígbà tó délé ayé. Ọlọ́run ló dẹ̀ mọ̀ èyí tó dáa jùlọ. Ọlọ́run ló mọ èyí tó dáa jùlọ. Kí wá ní kókó ọ̀nà téèyàn lè gbà, téèyàn lè rìn, tàbí lè sọ wípé ẹ̀sìn kan ló dáa jù? Bí tá a já sí nìyẹn o. Ọ̀nà wo la lè rìn, ọ̀nà wo la lè gbà, kí la lè rí lápẹẹrẹ tá a lè fi máa sọ wípé ẹ̀sìn ìṣẹ̀ṣe ló dáa jù o, pé lágbàáyé yìí o, ẹ̀sìn ìṣẹ̀ṣe ló dáa jù? Ọ̀nà wo la lè gbọ́, ọ̀nà wo la lè rìn tá a lè fi rí wípé ẹ̀sìn Christianity ló dáa jù láyé? Ìjẹ́pẹ́tẹ́ bá bí gbogbo àwọn ẹ̀mí pé kò sẹ́sìn tó dáa lẹ́sìn Christianity. At the same time, ọ̀nà wo la lè rìn, ọ̀nà wo la lè gbà tá a lè fi rí wípé tẹ́ máa bí wọ́n pé ẹ̀sìn Islam ló dáa jù láyé, bó la ṣe lè mọ̀?
Kí ni àwọn àpẹẹrẹ tá a lè rí tá a lè fi sọ wípé ẹ̀sìn eléyìí ń lọ dáa jù, ní kí gbogbo wọn máa ṣe, ní kí gbogbo wọn ká gbà fún ẹ, ká pa àwọn yòókù rẹ̀? Ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò. Ẹ̀sìn wo? Ẹ jẹ́ ká comment sábẹ́. Ẹ̀sìn wo la lè sọ pé ó dáa jù láyé, wípé tíyẹn bá ń ṣẹ̀sìn yẹn o, ìnílẹ̀ ayé ò fi tùbà, ìní ò fi tùsẹ̀? Ẹ̀sìn wo ló dáa jù? Ẹ jẹ́ ká bira wa ká dáhùn rẹ̀. Bọ́ bẹ́ẹ̀ mi ṣe gbé yẹ̀wò gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé tèmi, kò sẹ́sìn tí ò dáa, kò sí ẹ̀sìn tí ò dáa láyé yìí. Tá a bá yìí tún gbé yẹ̀wò nídàkejì, kò sẹ́sìn tó dáa, kò sí ẹ̀sìn tó dáa. Ń sáyé ńlá ayé wa o, ńlá ayé. Ẹ má jẹ́ ká bẹ́ jù mí lọ, ẹ má jẹ́ ká síwájú ju èmi tí mò ń sọ̀rọ̀ lọ. Tí a bá ní ẹ̀sìn wo ló dáa jù láyé, bí ẹ̀sìn wo ló dáa jù, kò sẹ́sìn kankan tó dáa jù. Tí a bá wá lẹ́sìn wo ni ò dáa láyé yìí sìn, ẹ̀ lè rẹ́kẹ̀ ẹ̀sìn kan tó kà sí pò ní ò dáa. Dẹ́ ẹ̀sìn gángan, ṣé ẹ̀sìn ló ń sinra rẹ̀ ní àbáwọ̀ èèyàn là ń ṣe é? À ń kígbe ẹ̀sìn Ìsìlámù, à ń kígbe ẹ̀sìn Christianity, à ń kígbe ẹ̀sìn oníṣẹ̀ṣe. Ṣé àwọn ẹ̀sìn yìí ní ń ṣera wọn ni àbáwà là ń ṣe wọ́n táwọn èèyàn fi dá mọ̀ wípé ẹ̀sìn Christianity wà? Ẹ rí i pé àwọn èèyàn là ń participate ń bẹ̀. Bẹ́ẹ̀ ni àwa là ń ṣe ẹ̀tọ́, là ń ṣe ń tọ́tọ́, là ń ṣe ń tọ́yẹ lórí àwọn ẹ̀sìn, là fi èèyàn fi mọ̀ wípé àwọn mùsùlùmí lélẹ́yìí, wọ́n ń kírun lọ́wọ́, àwọn Kìrìsìtẹ́nì lélẹ́yìí, wọ́n wà ní chọ́ọ̀chì, wọ́n ń jọ́sìn lọ́wọ́, àwọn oníṣẹ̀ṣe lélẹ́yìí, wọ́n wà nílé Ifá tí wọ́n ń jọ́sìn lọ́wọ́. Ẹ wàá rí yẹn sí i, tí ó bá sẹ́nì kankan tó ń sin àwọn ẹ̀sìn yẹn, rí wípé ẹ má jẹ́ ká tara wa, kò sẹ́ni tí wọ́n mọ̀ wípé ẹ̀sìn wà. Tí wọ́n bá ti wàá mọ̀ pọ̀ wà, wọ́n mọ̀ wípé bóyá orílẹ̀-èdè míì tàbí kọ́ńtínẹ̀tì míì náà ti ń ṣẹ̀sìn, kì í ṣàgbègbè wa ń bí. Sísìn tá à ń ṣẹ̀sìn yẹn gan, mo fẹ́ lè pàwọ́ gangan lẹ̀sìn. Yáà, ibi èmi tún já sí nìyẹn o, ibi tọ́pọ̀lọ́ yẹn tó gbé mi lọ nìyẹn o. Èmi tún wá rò débi wípé àwa tá à ń pera wa mùsùlùmí, mo fẹ́ lè pàwọ́ gangan lẹ̀sìn. Àwa tá à ń pera wa Kìrìsìtẹ́nì, mo fẹ́ lè pàwọ́ gangan lẹ̀sìn. Àwa tá à ń pera wa lóníṣẹ̀ṣe, mo fẹ́ lè sọ pàwọ́ gangan lẹ̀sìn. Kí ni ìdí rẹ̀ gangan tí mo fi wí bẹ́ẹ̀? Ẹ̀mí ló gbé mi lọ síbẹ̀. Kí ni ìdí rẹ̀ gangan? Kí ni mo rí lọ́bẹ̀ tí mo fi wá rọ́wọ́? Ìdí tí mo fi sọ, tí mo fi wá rọ́wọ́ gangan nú ọbẹ̀, ó ní wípé ẹ̀sìn ò lè dára rẹ̀ sìn. Àwa tá a wà nú ẹ̀ là ń ṣe ẹ̀sìn yẹn, tí fi wá hàn wípé ìfẹ́ Ọlọ́run ọba tọ́lọ́run là kalẹ̀ là ń ṣe. Ẹ wà rí yẹn sìn yìí, ẹ wo àárín yẹn. Tá a bá wá gbé ìyẹ̀wò dáadáa, tá a bá gbé ìyẹ̀wò dáadáa, kí la fi mọ̀ wípé ẹ̀sìn dáa gangan? Pé ah, mùsùlùmí ni mí o, ẹ̀sìn tí mò ń sìn dáa o, ẹ̀sìn mi ló dáa ju o. Kìrìsìtẹ́nì ni mí o, ẹ̀sìn tí mò ń sìn ló dáa ju o. Oníṣẹ̀ṣe ni mí, ẹ̀sìn tí mò ń sìn ló dáa ju. Kí la fi mọ̀? Kí la àpẹẹrẹ tá a rí? Àpẹẹrẹ tá a rí ni wípé ìwà rere, ìwà ọmọlúàbí, ìwà ọmọlúàbí ó gbọ́dọ̀ wà lórí àwọn tí ń ṣẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta. Ìwà ọmọlúàbí gbọ́dọ̀ wà. Ìwà ọmọlúàbí yìí ni ó wá fi hàn wípé ẹ̀sìn téèyàn ń ṣe ó dáa. Ìjọsìn ọ̀tọ̀, ọ̀nà bọ́lọ̀ ti ní ká jọ́sìn ọ̀tọ̀ fáwọn mùsùlùmí ń ṣe yìí, ká kírun ẹ̀ márùn lójúmọ́, ká gbààwẹ̀, ká mọ Ọlọ́run lọ́kan, ká yọ sàká, ká lọ Mẹ́kà lẹ́ni tó bá lówó. Má yàwó wa lọ bọ́ bá dé tó máa sìn ẹ lówó o. Ẹwà rí yẹn ń sìn báyìí. Tá a bá gbé ìyàwó ń sìn, á rí wípé ìlànà ìjọsìn nìyẹn. Tá a bá tún wo ti àwọn Kìrìsìtẹ́nì náà, ká lọ chọ́ọ̀chì lọ́jọ́ Sunday, ká lọ sọjí, ká lọ kùrùsẹ́ẹ̀dì, ká lọ gbogbo ẹ̀, ká gbàdúrà dájí, ká gbàdúrà òru, ká gbàdúrà gbogbo ẹ̀, ìlànà tí a fi ń jọ́sìn nìyẹn. Tá a bá tún wo tàwọn oníṣẹ̀ṣe náà, á rí wípé ọ̀nà táwọn náà ń gbà jọ́sìn wà tí a fi ń rúbọ, tí a fi ń ṣètùtù, tí a fi ń ṣe wá, tí a fi ń gbàdúrà, tí a fi ń ṣe gbogbo ẹ̀. Àwọn náà ní ìlànà rẹ̀ tí wọ́n fi ń jọ́sìn fọ́fọ́fọ́ lọ́run. Ìkejì tó wá dìrọ̀ mọ́ gangan ni ọmọlúàbí. Ìyẹn gangan ṣe pàtàkì. Láì bá ṣe pé èèyàn bá fi ọmọlúàbí kún ẹ̀sìn yẹn, èèyàn pọ́n ẹ̀sìn yẹn gan lé. Tí ìbá yẹ pé èèyàn bá fi ìwà rere kún ẹ̀sìn, èèyàn pọ́n ẹ̀sìn yẹn gangan lé. Bí tí wù kéèyàn jẹ́ àfà tó, bí tí wù kéèyàn jẹ́ babaláwo tó, bí tí wù kéèyàn jẹ́ pásítọ̀ tó, tẹ́ ẹ mọ gbogbo tí ń bẹnu àlùkùránì, ẹ mọ tí ń bẹnu àdìtì, ẹ mọ tí ń bẹnu ìwé Ifá, ẹ mọ tí ń bẹnu Bíbélì tó jẹ́ toníkálukú, òǹkálukú mọ̀ látòkè ìfúntẹ̀dọ́ rẹ̀ tí ò sínú póru yín lójú. Tí ẹ dẹ̀ ń jọ́sìn fọlọ́run, bọ́lọ̀ tí ní kéèyàn jọ́sìn fún òun ní gbogbo ìgbà, tí kan ò téèyàn ò dín kan, téèyàn ò fò kan, téèyàn ò sì sòjóró sí i. Tí ẹ̀sìn yìí bá wá mọ̀yàn lára, téèyàn ń ṣe dáadáa, tí wà ò bá kún un, èmi lèmi rò bẹ́ẹ̀ yẹn o. Èmi ò sọ pé wà ní Àlùkùránì, sọ pé wà ní Báíbù, sọ pé wà ní ẹsẹ̀ fá o. Bẹ́ẹ̀ mi ṣe rò ó, tọ́lọ̀ ní kí n sọ jáde ni mò ń sọ yẹn. Gbogbo bó ti a lè kíyàn ṣe ẹ̀sìn yẹn tó, tí wà rere ò bá kún un, kí wọ́n sọ̀pọ́ọ̀tì ẹ̀sìn yẹn kọ́ lẹ̀ mọ́ dáadáa, kí wà yẹn wọnú ẹ̀sìn, ìwà rere yẹn kọ́ wọnú ẹ̀sìn, á wàá rí wípé ẹlòmíì wọ́n mọ ròyìn rẹ̀ pé pásítọ̀ yẹn nímọ̀ gan o, Pásítọ̀ yẹn ní ìmọ̀ gan, àwọn ajíhìnrere yẹn tó bá ń ṣe ìwàásù fún báyìí, ẹ gbádùn ẹ̀, ẹ gbádùn ẹ̀ gan o, ẹ gbádùn ẹ̀ dáadáa. Ìfun tẹ̀dọ̀ Bíbélì, Old Testament ní New Testament ní, gbogbo ẹ̀ ńlọ́mọ̀, gbogbo ẹ̀. Kò ní sí Báìbù tí ó fi máa kà fún ilé ọkọ̀ kan, ṣùgbọ́n kò ní wà. Ẹ wàá rí yẹn. Bẹ́ẹ̀ náà wọ́n wá ròyìn àwọn oníṣẹ̀ṣe mi náà wípé tí bàbá yìí bá ṣe wáàsí fún yín, tó bá ṣe wáàsí fún yín lọ́nà ṣẹ̀ṣe, tí bá ń fifá, tí ń kífá, tí ń ṣe wá, tí ń sẹ́yìn, gbogbo òfun tẹ̀dọ̀ rẹ̀ ńlọ́mọ̀ pátápátá, ṣùgbọ́n kò ní wà. Ẹ wàá rí yẹn náà. Tẹ́ bá tún wá ròyìn ìmáàmù mi náà fún yín, àbá àfáà wípé tí àfáà yìí bá ń ṣe wáàsí, tí ìmáàmù yìí bá ń ṣe wáàsí, ó ní ìmọ̀ rẹ̀ débi wípé ẹ gbàgbé rẹ̀, gbogbo dídí àlùkùránì pátápátá orí ẹ̀ ló wà, gbogbo dídí àdìtì pátápátá, gbogbo tíra àwọn àfáà pátá, gbogbo tíra tí ń bẹ sàbúrà ní kinní kan ní kinní kan ní gbogbo wáyìn pátápátá, ọpọlọ ẹ̀ ló wà báyìí, tí ò ní máa ronú kó tó mú wọn jáde. Èyí tọ́rọ̀ bá ti kàn ìní ọmọ fà jáde tí wọ́n máa fi ṣe wáàsí rẹ̀, tí wáàsí ọ̀wà tútù, tí gbogbo èèyàn wà dákẹ́ mí, tí wọ́n máa tẹ́tí gbọ́ wáàsí rẹ̀, ṣùgbọ́n kò ní wà. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ lọ́nà, ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ lọ́nà mẹ́tẹ̀ẹ̀ta o, ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ lọ́nà mẹ́tẹ̀ẹ̀ta. Wọ́n ní pásítọ̀ kan wà, ọmọ Bíbélì gan, ọmọ wàásù gan, kò ní wà. Wọ́n ní babaláwo kan wà, oníṣẹ̀ṣe kan wà, ọmọ ìwàásù gidi, ọmọ ẹsẹ̀ fábọ́n gbogbo ẹ̀, kò ní wà. Wọ́n wá ní àáfàá kan náà wà tó jẹ́ ìmáàmù pó náà mọ gbogbo Àlùkùránì, ọmọ àdìtì, ọmọ wàásù ṣe, ṣùgbọ́n kò ní wà. Ẹ wo àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn náà, ẹ wàá rí yẹn. So wọ́n fi ń yé wa wípé láti fi jẹ́ pé kílẹ̀ Yorùbá yóò tòrò, láti fi jẹ́ kílẹ̀ ayé kó tòrò, láti fi jẹ́ pé ìbágbé wa ó rọrùn, torí wípé Ọlọ́run tó dá ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta, Ọlọ́run tó dá ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta, wa kọ́ la kọ́ Ọlọ́run tó dá ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta kalẹ̀. Àwa kọ́ la kọ́ Ọlọ́run tó ní ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta o, torí pé ìkan ń dé bákan ni. Tọ́lọ́run bá dẹ̀ fẹ́ kíkan ó parẹ́, òun lọ́mọ̀nà tí ó fi parẹ́ kíkejì ó tó dé. Tọ́lọ́run bá fẹ́ kí ẹlẹ́ẹ̀kẹta kó gba sáà, òun lọ́mọ ọ̀nà tí ó fi pa alákọ̀ọ́kọ́ àtẹlẹ́ẹ̀kejì rẹ̀ tí ó wà kọ́ ẹlẹ́ẹ̀kẹta ẹnìkan. Tàbí Ọlọ́run fẹ́ kí alákọ̀ọ́kọ́ yẹn kó wà láyé, òun lọ́mọ ọ̀nà tí ó fi pa ẹlẹ́ẹ̀kejì àtẹlẹ́ẹ̀kẹta rẹ̀. Tọ́lọ́run bá fẹ́ kẹ́lẹ́ẹ̀kejì wà láyé, òun lọ́mọ ọ̀nà tí ó fi pa alákọ̀ọ́kọ́ rẹ̀ àtẹlẹ́ẹ̀kẹta, tí ó fi àjẹ́ wípé ẹ̀sìn ẹlẹ́ẹ̀kejì ẹnìkan ìlọ́wà láyé, ònìkan ni gbogbo wa ń ṣe. Ẹ̀wà nìyẹn sìn. Ṣùgbọ́n tó mú Ọlọ́run tọ́lọ́run lajú kalẹ̀, tó dẹ̀ ń wò wá, tó gbé ẹ̀sìn kínní kalẹ̀, tó gbẹ́sìn kejì kalẹ̀, tó gbẹ́sìn kẹta kalẹ̀ nílẹ̀ Yorùbá ń bí là ń sọ, wọ́n lẹ́sìn jù bẹ́ẹ̀ lọ láyé. Wọ́n lẹ́sìn fẹ́ẹ̀ torí sí 40 láyé yìí, tábà ní ká máa kálẹ̀ ọkọ̀ kan láwọn tó mọ ìdí rẹ̀, èmi ò mọ̀ ju mẹ́ta yẹn lọ. Kì máa fẹ́ fàyọ ni wípé ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yìí ń sìn báyìí, gbogbo tí àìkéyìn ó bọ́ra lẹ̀ kó sìn tó, téèyàn bá àtàchì ìwà rere kún ẹ̀sìn, ìwà rere kéèyàn fi kún ẹ̀sìn, ibùn kan ká yọ tẹ̀sìn kúrò ńbẹ̀, ìwà lásán gangan ńlá fi kọ́kọ́ bára wa gbé. Ìwà ni Kìrìsìtẹ́nì ò fi bá mùsùlùmí gbé, ni mùsùlùmí ò fi bóníṣẹ̀ṣe gbé, ní gbogbo owó fi rò papọ̀ ńlá fi bára wa gbé pé tẹ̀sìn ọ̀tọ̀. Torí pé tá bá wò lẹ́gẹ́ bí mo ti ń sọ bọ̀ látẹ̀yìn ni wípé ọmọ ìyá kan náà, bàbá kan náà gbogbo wa láti ṣẹ̀ wá látẹ̀yìn, látàyè bàbá wa Ádámù àti Éfà. Ìyá kan bàbá kan ló bí gbogbo wa pátápátá. So Ọlọ́run ló dẹ̀ mọ̀ bó ṣe gbẹ́sìn kalẹ̀, bó ṣe pín wa nù rẹ̀. Ọlọ́run nìkan ló máa rí i pé ẹ̀sìn tí wọ́n bí oníkálukú sí tá a bára wa nù rẹ̀ ńlọ́pọ̀ jù tá à ń ṣe. Kì í ṣe pa dídì látòdì ọ̀run pé ìgbà tí ibẹ̀ ìsìn báyìí lèmi ó ṣe ọ̀ ńgbà tí ẹ̀gbẹ́ta ìsìn báyìí lèmi ìgbà bíyàn sáyé. No, ẹ̀sìn tá a báwọn òbí wa tí wọ́n ń ṣe ńlọ́pọ̀ jù tá à ń bá wọn ṣe ní ọ̀rọ̀ wá sínú rẹ̀. Tẹ̀bára àwọn ọmọ kéékèèké ní ẹ̀sìn Islam, wọ́n ti kó wọn sílé kéwú láti kékeré kún tó gbọ́njú ní ẹ ti ń kọ́ kéwú, ní ẹ ti ń kọ́ àlùkùránì, ní ẹ ti ń kọ́ ìmọ̀ bí ó ṣe máa sin lọ́run. Ẹ rí i pé wọ́n fi rọ wọn wá láti ilẹ̀ ni. Tẹ̀bára àwọn Kìrìsìtẹ́nì, ẹ rí i pé láti kékeré iná ti mọ́ ọmọ wọn lọ church, ní ẹ ti ń kọ́ sáàmù, ní ẹ ti ń kọ́ Bible, ní ẹ ti ń lọ sí Bible school. Ẹwà ní yẹn ń sin báyìí. Tẹ bá dé ráwọn oníṣẹ̀ṣe ní ẹ rí i pé láti kékeré iná ti ń kọ́ ọmọ wọn nífá, ní ẹ ti ń kọ́ ọmọ wọn lọ́pẹ̀lẹ̀. Ó wá ń jẹ́ wípé bóńkálukú ṣe ń gbọ́njú bá ṣe ń lajú sí inú ẹ̀sìn tá a báwọn òbí wa, 95 sí 98% wa ìlà ń báwọn òbí wa ṣe. So tí wàá fi ń yé wa fọlọ́pọ̀lọ́ bá wá rò dáadáa, báwọn Kìrìsìtẹ́nì bá rò, báwọn mùsùlùmí bá rò, báwọn oníṣẹ̀ṣe bá rò, tẹ bá tiẹ̀ wá bẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn mùsùlùmí wa ní mo dúpẹ́ wípé wọ́n bí mi sínú ẹ̀sìn Islam. Ẹ̀wà nìyẹn báwọn ṣe ń dúpẹ́ fọlọ́run o. Wọn á ní à mo dúpẹ́. Yà tẹ bá tún bi àwọn tó jẹ́ Kìrìsìtẹ́nì wípé ẹ̀sìn wo lọ́dà tí wọ́n á ní pé àwọn dúpẹ́ fọlọ́run wípé inú ẹ̀sìn Christianity ni wọ́n bí àwọn sí. Ẹ̀wà nìyẹn sí báyìí. Then at the same time, tẹ bá tún bi àwọn tó jẹ́ onífá náà, oníṣẹ̀ṣe, Wọ́n tún máa sọ fún yín pé àwọn dúpẹ́ wípé inú ẹ̀sìn ìṣẹ̀ṣe ni wọ́n bí àwọn sí. Tó wá fi ń yé wa wípé majority wa tá à ń ṣẹ̀sìn láyé yìí, ọ̀pọ̀lọpọ̀ wa tá à ń sin ẹ̀sìn inú ẹ̀sìn kan àbí kejì, tá wà nù kíní àbí kejì àbí kẹta, àwa tí wọ́n bí sínú ẹ̀sìn yẹn lọ́pọ̀ jù. Kìí ṣe pé ọpọlọ wa la fi rò wípé ẹ̀sìn Islam ló dáa jù, kìí ṣe pé ọpọlọ wa la fi rò pé ẹ̀sìn Christianity ló dáa jù, kìí ṣe pé ọpọlọ wa la fi rò wípé ẹ̀sìn oníṣẹ̀ṣe ló dáa jù. A kàn mú lọ́kì pé wọ́n bí wa sínú kọ̀ọ̀kan ni. So ẹni tó bá sì ti nítẹ̀lọ́rùn, tó nígbàgbọ́ ní Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ wa nígbàgbọ́ wípé ẹ̀sìn tí wọ́n bí mi sínú rẹ̀ yìí o, òun gangan ló dáa jù, òun lọ́wọ́ tẹ̀wọ́ gbà. Bẹ́ẹ̀ mi ṣe ń rò mo wà nínú ẹ̀sìn tèmi, lẹ́lòmíì náà ń rò tó wà nínú ẹ̀sìn tiẹ̀, lẹ́lẹ́sìn kẹta náà ń rò pé òun dúpẹ́, òun náà ń rò lọ́nà tiẹ̀, torí wípé àwọn tó bá nítẹ̀lọ́rùn pẹ̀lú tọ́lọ́run gbé fún wọn, á wà rí wípé tọ́lọ́run gbé fún wọn yọ tẹ́ wọn lọ́rùn. Tí ó bá wá tẹ̀ padà wá tẹ̀yàn lọ́rùn mọ́, kì í ṣe pé kíyàn bá ibi tí yẹn ti ń bọ̀ yẹn jẹ́ kíyàn tó kú òun bẹ́ẹ̀, èyí ò fi wọ́rọ́wọ́ kú òun bẹ́ẹ̀, yóò wá wọnú ẹ̀sìn mi tó bá bìlífù wípé ó tẹ́ òun lọ́rùn. Ìní fi mú kí gẹ́gẹ́ bí tá a sọ síwájú, ìní ló fi mú kí Kìrìsìtẹ́nì kó di mùsùlùmí, ló fi mú Kìrìsìtẹ́nì mùsùlùmí kó di oníṣẹ̀ṣe, ló fi mú oníṣẹ̀ṣe kó di Kìrìsìtẹ́nì kó di mùsùlùmí. Ẹ wò ń kálukú wa, àwa ń yí, à ń lọ, à ń bọ̀ lójú kan náà ni. Ẹwà rí yẹn sìn ni wọ́n fi ń yé wa wípé ọmọ ìyá ọmọ bàbá ń gbogbo wa, ọmọ ìyá ọmọ bàbá ní gbogbo wa, bàbá kan náà ìyá kan náà ló ṣẹ̀ gbogbo wa kalẹ̀. Àwa gbọ́dọ̀ fi ìwà kún ẹ̀sìn. Kódà àfáà mùsùlùmí tó bá fẹ́ wẹ Kìrìsìtẹ́nì sínú ẹ̀sìn Islam, àfáà mùsùlùmí tó bá fẹ́ wẹ oníṣẹ̀ṣe sínú ẹ̀sìn Islam, àfáà pásítọ̀ tó fẹ́ wẹ mùsùlùmí sínú ẹ̀sìn Christianity, àfáà pásítọ̀ tó fẹ́ mú oníṣẹ̀ṣe sínú ẹ̀sìn Christianity, tàbí babaláwo tàbí oníṣẹ̀ṣe tó fẹ́ pe ìmáàmù sínú ẹ̀sìn ìṣẹ̀ṣe, tàbí tó fẹ́ pe pásítọ̀ sínú ẹ̀sìn ìṣẹ̀ṣe, ẹ rí pọ̀rọ̀ yìí gba ọgbọ́n, ọ̀rọ̀ yìí gba sùúrù, ó gba pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó gba ìfarabalẹ̀, ìmọ̀ àtòyé, ó sì gba kéèyàn olùlàkà ìgiri, torí pé agbára ò múyàn wọ láti inú ẹ̀sìn kan bọ́ sínú ẹ̀sìn kejì. Ẹ lè múyàn lágídí o, ẹ lè mú ẹnikẹ́ni lágídí wípé kó fi ẹ̀sìn tí ń ṣe kalẹ̀ láì nídìí, láì ní kókó kan, kọ́kàsàdédé wa máa jọ́sìn fún yín lọ́dọ̀ tiyín, kò rọrùn. So á jẹ́ wípé àwa tí wọ́n ti mú láti kékeré, tí wọ́n ti bẹ́ẹ̀dì orí kálukú síbẹ̀, àwa yẹn wà permanent ń bẹ̀. Ẹ̀wà rí yẹn sìn, téèyàn bá tún wá dàgbà, tẹ́lẹ̀mí bá tún wá gbé yẹ̀wò pé ah, ẹ̀sìn tí mo wà nínú ẹ̀ yóò tẹ́ mi lọ́rùn o, ìtún fa ló tún fa tẹ́lẹ̀mí tó fi ń ponú ẹ̀sìn tó jẹ́ pé ẹ̀sìn tí wọ́n bí sínú rẹ̀ tó tún lọ sínú ẹ̀sìn míì. So tí wàá fi ń yé wa wípé láti mú ẹnìkan láti inú ẹ̀sìn kan sínú kejì, ọgbà ọgbọ́n, ọgbà pẹ̀lẹ́pẹ̀lẹ́, ọgbà sùúrù, ó sì gba ìwà tó dáa. Ìwà tó dáa gbọ́dọ̀ wà ń bẹ̀ o, ìwà rere, torí wípé pásítọ̀ tí bá ń janu wípé òun ó mú ìmáàmù wọnú ẹ̀sìn Christianity, òun fẹ́ mú babaláwo wọnú ẹ̀sìn Christianity, tí ò wá fìwà kún, bó ló ti fẹ́ dún wájú wọn láti sọ̀rọ̀ láti jẹ́ pé. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Ẹ ó tiẹ̀ ti di channel gbogbo wa, ó ti kú channel mi nìkan, torí wípé channel bá ti di pé èèyàn ní one view, two view láàrin oṣù 3, oṣù 4, ó ti kú òǹtẹ̀ èèyàn nìkan, ó ti di ti gbogbo wa. Mò ń padà bọ̀ wá ká gbádùn ètò dáadáa o, ká wá tún mú un ní kòrókòdó. Ẹ káàbọ̀ padà sórí channel mi o, sórí channel wa. Ká tún náà wà létí lẹ́ẹ̀kan ṣe rí àwa tá a bá jẹ́ olóríire, ẹ wọlé, ẹ wọlé bọ́ta. Àwa tá a jẹ́ olóríire, ẹ tẹ́jẹ́ pé àkọ́kọ́ ni láti wo channel yìí, láti rí Mama Service TV. Láìsí wà, ẹ̀sìn ọlọ́dẹ́dẹ́ o. Láìsí ìwà rere, ẹ̀sìn ọlọ́dẹ́dẹ́. Láìsí ìwà rere tó jiná tó kóró, àáfàá Kìrìsìtẹ́nì pásítọ̀ kò lè wẹ oníṣẹ̀ṣe, kò lè mú wọnú ẹ̀sìn rẹ̀. Láìsí ìwà tó yè koroko tó fi oníṣẹ̀ṣe fi kún ẹ̀sìn rẹ̀, kò lè mú mùsùlùmí wọnú ẹ̀sìn rẹ̀. Láìsí ìwà rere tó jiná koro tí ìmáàmù fi kún ẹ̀sìn rẹ̀, kò lè mú àwọn ẹlẹ́sìn yòókù wọnú ẹ̀sìn rẹ̀ kọ́wẹ̀ wọ́n. Ìdí nìyẹn tá a fi ń pariwo wípé agídí ò múyàn wọnú ẹ̀sìn, agídí kò múyàn wọnú ẹ̀sìn. Bí mò ń bọ̀rọ̀ lẹ jẹ́ ká ní sùúrù o, ọ̀rọ̀ púpọ̀ ọ̀rọ̀ padà yọjú o. Agídí kò pe ẹnìkankan sínú ẹ̀sìn àbí tí wọ́n bá tún fi mọ́ máa lé àwọn èèyàn lókù. Wáàsí líle, ìwàásù líle kò sì mú kí ìpinnu kó wá sọ́kìyàn kéèyàn fi yí padà kó tẹ̀lé ẹ̀sìn yẹn lọ. Ìdí nìyẹn tó fi jẹ́ pé kíní yìí gba ọgbọ́n, ọgbà làákàyè, ọgbà mọ̀, ó sì gbòye. Mo fi ń gbà wá mùsùlùmí nímọ̀ràn, mo fi ń gbà wá Kìrìsìtẹ́nì nímọ̀ràn, mo fi ń gbà wá oníṣẹ̀ṣe nímọ̀ràn wípé ká ṣe mẹ́dọ̀mẹ́dọ̀, ká ṣe jẹ́jẹ́.
Ká ṣe é jẹ́jẹ́, ká ṣe é jẹ́jẹ́. Ayé ìjọ́hun tí wọ́n ń jagunjagun, ayé ìjọ́hun ti lọ. Ọlọ́run ní jẹ́ arógun mọ́ nílẹ̀ Yorùbá. Ọlọ́run ní jẹ́ ká rí fìtílà, Ọlọ́run ní jẹ́ ká rí wàhálà nílẹ̀ Yorùbá. Ohun gbogbo ó máa lọ bó ti yẹ kó lọ, yóò máa lọ déédéé, yóò máa lọ létòlétò. Ẹ gbọ́ mi sí omi òtó ogun ọjà ẹ̀sìn, wàhálà ẹ̀sìn nílẹ̀ Yorùbá ní láwùsáìdì, Ọlọ́run ní jẹ́ ká rí kankan. Gbogbo ibikíbi tí oníkálukú wa wà tó jẹ́ pé a fi ṣe ibùgbé tá a ti ń pa owó wa, Ọlọ́run bá yóò jẹ́ kó jẹ́lé àánú fún gbogbo wa. A ò ní sì jẹ, a ò ní sì mu, a ò ní sì rìn, a ò ní ṣiṣẹ́ sí, a ò ní ṣiṣẹ́ gbà. Bẹ́ẹ̀ ni iṣẹ́ tíntín owó lára Ọlọ́run á pèsè fún wa. La fi ń fúnra wa nímọ̀ràn, la fi ń tara wa létí jí wípé pẹ̀lẹ́pẹ̀lẹ́, pẹ̀lẹ́pẹ̀lẹ́, pápá jùlọ àwa mùsùlùmí, pẹ̀lẹ́pẹ̀lẹ́ fa. Ẹ rí i pé lórí íńtánẹ́ẹ̀tì pìtìpìtì wa ti pọ̀ jù, pìtìpìtì wa ti pọ̀ jù débi wípé tá a bá gbé yẹ̀wò gan nínú ẹ̀sìn gangan, nẹ́ẹ̀sì Islam tá a là ń ṣe yìí gangan, ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí gan ọ̀pọ̀n àáfàá wọn lé wọn, ọ̀pọ̀ àwọn àáfàá lẹ́wọ́n bẹ́ẹ̀ sì máa ń sábùkù fáwọn àáfàá ní mùsùlùmí sí mùsùlùmí, láwọn àáfàá sáfàá gan bẹ́ẹ̀ ṣe ń yẹ̀yẹ́ ara wọn, tí wọ́n ń tàbùkù ara wọn. Ẹ̀wà rí yẹn tí àtúnṣe ńlá sì gbọdọ̀ wà lórí rẹ̀, tí mo ti rí i pé àtúnṣe ń lọ lórí rẹ̀, mò ń rí ìyípadà rere. Adẹ́wò at the same time náà wà ń tọ́jẹ́ Kìrìsìtẹ́nì náà, àwọn tiẹ̀ ní sùúrù tẹ́lẹ̀, gbẹ̀ngbà kọ́ bọ̀ wọ́n lọ́fun, kọ́ bọ̀ wọ́n lọ́fun, wọ́n padà, àwọn náà padà ya bó la lè pé wọ́n padà múra láti gbèjà ara wọn. Ẹ̀ẹ́dẹ̀ wá rí i pé lórí íńtánẹ́ẹ̀tì ń sìn pìtìpìtì mùsùlùmí àti Kìrìsìtẹ́nì ó wà ló rẹpẹtẹ. Tàbá tún wà àwọn oníṣẹ̀ṣe, àwọn oníṣẹ̀ṣe ló tẹ̀ ní sùúrù jù, á wá rí wípé àwọn náà látún kọ́ bọ̀ wọ́n lẹ́mìí tó fi di wípé oníṣẹ̀ṣe àti mùsùlùmí náà tó ń wojú ara wọn, tẹ̀jọ́ ń fà mọ́ra wọn lọ́wọ́ pìtìpìtì. Ẹ̀wà rí yẹn sìn yìí ní èmi fi ń rọ gbogbo wa. Ẹ wá rí i pé tá a bá wò lọ, tá a wò bọ̀, tá a wo gbogbo nǹkan bí ó ṣe ń lọ, á rí i pé lọ́dọ̀ àwa mùsùlùmí náà ni gbogbo ẹ̀ ti ń wáyé jù. Ọ̀dọ̀ wa ló ti ń wáyé, ẹ má jẹ́ ká parọ́, ẹ má jẹ́ ká parọ́. Àwọn oníṣẹ̀ṣe wọ́n fi wá sáàyè wa, wọ́n bẹ̀rù wa, wọ́n bẹ̀rù wa gan, má jẹ́ ká tara wa o. Àwọn Kìrìsìtẹ́nì náà dẹ̀ ni wọ́n fi wá sáàyè wa, wọ́n bẹ̀rù wa, wọ́n fún wa lọ́wọ́ tiwa. Bọ̀tẹ́ eléyìí à ń sọ̀rọ̀ sí tọ̀hún, à ń sọ̀rọ̀ sí ìwá, à ń fi wọ́n ṣe yẹ̀yẹ́, ẹ̀yìn à ń fi wọ́n ṣe yẹ̀yẹ́. Ẹ wò bí ọba tiẹ̀ pèèyàn sínú ẹ̀sìn, ó gbọ́dọ̀ lọ́nà tá a fi pè wọ́n, lọ́nà tí ó bójúmu, tí ó rọrùn, tí ó rẹwà, tí ó jẹ́ wípé wáàsí wa gangan yóò wu àwọn gangan láti gbọ́. Ìdí nìyẹn tí mo fi ń pàkíyèsí àwa mùsùlùmí wípé dẹ́ẹ̀dẹ́ mìràwé, dẹ́ẹ̀dẹ́ mìràwé, ká ṣe jẹ́jẹ́, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ nú ayé, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àwa nìkan kọ́ lọ́run dá ayé yìí fún fa, àwa nìkan kọ́ ni Ọlọ́run dá ayé yìí fún, àwa nìkan kọ́ lọ́run ṣètò ayé yìí fún. Ẹ rí wípé Ọlọ́run dá wa níranran lẹ́sìn oríṣiríṣi kalẹ̀ nílé ayé. A wá rí i pé mẹ́ta nìkan ìlọ́wà lọ́dọ̀ tí wàá ń bí nílẹ̀ Yorùbá ń bí, láti mọ̀ pé mẹ́ta ni wọ́n lójú mẹ́ta lọ. Ká wá bára wa gbé pẹ̀lú ìfẹ́, ká bára wa gbé pẹ̀lú àlàáfíà, ká bára wa gbé pẹ̀lú rọrùn, ká bára wa gbé pẹ̀lú ìdùnnú, pẹ̀lú ayọ̀, tó jẹ́ wípé tóníkálukú bá ń ṣe wáàsí, bí wáàsí yín bá ṣe dáa sí, bí wàá yín bá ṣe dáa sí inú ẹ̀sìn, inú ò mú káwọn tó wà nínú ẹ̀sìn kejì ọ wá. Ẹnì kò lè mẹ́nìkan lágídí, ẹnìkan ò lè mú ẹnìkan lágídí láti wọnú ẹ̀sìn. Kìrìsìtẹ́nì ò lè mú mùsùlùmí lágídí láti wọnú ẹ̀sìn. Oníṣẹ̀ṣe ò lè mú mùsùlùmí láti wọnú ẹ̀sìn wọn. Mùsùlùmí ò lè mú Kìrìsìtẹ́nì, kò lè mú oníṣẹ̀ṣe lágídí. Wáàsí tó dáa tó wetí gbọ́, ìwà tó dáa ní lára àfáà, ìwà tó wọ́ dáa lára ìmáàmù, ara àwọn nǹkan yìí ni wọ́n máa gbéyẹ̀wò síra wọn. Agídí ọ̀rajà, agídí òsì tà á, agídí ọ̀rajà, agídí ọ̀tá o. Bí èèyàn bá múra kankan kankan kan, ó gbọ́dọ̀ wọnú ẹ̀sìn mi ní ẹ̀sìn tẹ́ ń ṣe yẹn ọ̀dà kìnnìkan ṣe kìnnìkan, mímúra kankan yẹn, ohun líle yẹn gan ni ó mọ́ ọ̀pọ̀lọpọ̀ sáfólúwẹ̀ pé àròpélé ìgbádùn, àròpélé ìgbádùn o. Bẹ́ẹ̀ náà dẹ̀ lẹ́lẹ́sìn kejì náà tó náà máa wí bẹ́ẹ̀ fẹ́lẹ́ kẹta àti alákọ̀ọ́kọ́, bẹ́ẹ̀ ń tẹ́lẹ̀ àkọ́kọ́ náà tó náà máa wí bẹ́ẹ̀ fẹ́lẹ́ kejì àtẹ́lẹ̀ kẹta, bẹ́ẹ̀ ń tẹ́lẹ̀ kejì tí bá ń wí bẹ́ẹ̀ fẹ́lẹ́ kìíní àtẹ́lẹ̀ kẹta, ẹ̀ rí wípé wọ́n mọ̀ rí wọn sá ni. Ní kíní fi gba ọgbọ́n ló fi gba làákàyè. So ká lo ìfẹ́ pẹ̀lú ara wa, ká lo ìwà rere pẹ̀lú ara wa, ló lè mú kí Yorùbá ká gòkè àgbà, ló lè mú kálàáfíà ọjọba nílẹ̀ Yorùbá. Ọlọ́run tó dá wa mẹ́ta ti mà. So tó ń kálukú bá dẹ̀ ń sọ tó ń kà nínú ìwé rẹ̀ wípé ẹ̀sìn yìí ló dáa jù, tá a bá ń gbé kalẹ̀ lọ́nà tó dáa, tá a fi ìwà tó dáa kún, ìní ò mú káwọn tó wà nínú ẹ̀sìn kejì kó máa darapọ̀ mọ́ wa. Kì í pọ̀ kó dùn sí báyìí lọ́bẹ̀ ògì, àtúmọ̀ kó yọ sí wa o, àtúmọ̀ yọjú sí wa lẹ́kọ̀ọ̀kan.
Then ká má gbàgbé bí mo ṣe máa ń sọ fún wa, ẹ má jẹ́ á gbàgbé o, ẹ má jẹ́ á gbàgbé. Àwọn tá a ti ń wo fídíò mi bọ̀ tipẹ́tipẹ́, kọ́lẹ̀ lómi ti ní ìpinnu pé kò sí bó ṣe lè wí tó ní subscribe mọ́ abẹ́yìn lórúkọ náà bá ní. Mo fi àná Muhammad sallallahu alaihi wasallam mo fi bẹ̀yìn mùsùlùmí, mo fi bàbá wa Jesus Christ mẹ́ta lọ́kàn mo fi bẹ̀yìn kìrìsìtẹ́nì, mo fi bàbá wa Ọ̀rúnmìlà ẹ̀ Ọ̀rúnmìlà bàbá gbọmọ̀rẹ̀gùn mo fi bẹ̀yìn oníṣẹ̀ṣe. Ẹ dákun, mo bẹ̀ wá lórúkọ náà bá mẹ́ta táwa nílẹ̀ Yorùbá náà nìyẹn. Ẹ bá mi tẹwọ́ sí i, ẹ bá mi subscribe. Ẹ jẹ́ kí n wá ṣàlàyé, kí n ṣàlàyé ẹ̀ fún akóyé wa dáadáa, ká mọ̀ wípé ọ̀fẹ́ ló bá dé. Ọ̀fẹ́ ni subscribe, ọ̀fẹ́ ni notification, kò sí àǹjáwó ń bẹ̀, ìrọ̀rùn ló bá dé. Fíìmù táwọn, ẹ jẹ́ ká wò sàlẹ̀ rẹ̀ lọ́wọ́ ọ̀tún, àrètí akọ SUBSCRBE, subscribe. Ẹ jẹ́ ká fìkà tẹ̀ lórí, yóò wá paradà, yóò di subscribed, yóò gbé di sẹ́yìn, yóò gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn, aago yẹn wà pín sí mẹ́ta lọ́wọ́ ọ̀tún fóònù yẹn rí tí ó tò wá látòkè wá sísàlẹ̀. Èyí tó wà lókè pátápátá tí a kùnú rẹ̀ ní dúdú tàbí funfun, bẹ́ẹ̀ ni tí wọ́n kọ AWS ẹgbẹ́ rẹ̀, òun gangan ní kẹ́ẹ̀fì ká tẹ̀. Ìyẹn ni pé notification yẹn ti gba notification immediately, ní kétékété táwọn fídíò ọba ti ń jáde short ní live ni ẹ̀yin lẹ́kọ̀ọ́kọ́ máa rí, ọ̀dọ̀ yín lẹ́kọ̀ọ́ máa balẹ̀ sí. Then ti subscribe yẹn ni pé ẹ ti lóore ọ̀fẹ́ láti lọ wo channel gangan, gbogbo àwọn fídíò tá a ti ṣe lórí channel pátápátá láti bẹ̀rẹ̀ lórí tuntun tẹ́ ń wò yìí, ẹ wàá rí gbogbo ẹ̀, ẹ wàá wò lọ sẹ́yìn lẹ́yọ̀ kejì, ẹyọ kejì, ẹyọ kejì, ẹ wàá wò lọ gbáà. Fíìmù tuntun tẹ́ wò yóò tún wá yé yín dáadáa. Ibi àti ń bọ̀, ibi abáadé, ibi tó yẹ ká tó dorí kọ, yóò wá hàn sóun kálukú. Yẹn ni wípé ó di dandan ká tún wọ àwọn fíìmù tí ń bẹ lẹ́yìn. A máa kọ́ ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́ ní bẹ́ẹ̀ mi ṣe ń kẹ́kọ̀ọ́ lára tiyín, èmi náà wò pé náà ń kẹ́kọ̀ọ́ lára tèmi náà, bó ti yẹ kó rí nìyẹn. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, tẹ́ ẹ bá ti wo fíìmù tuntun yìí tán, àwọn tá a jọ jẹ́gbẹ́ ẹ̀ tí ń bọ̀ lẹ́yìn mi, mo tẹríba fún gbogbo wa, mo ṣèbà fún gbogbo wa. Bẹ́ẹ̀ ni àpọ́nlé mo ṣe fún gbogbo, torí pé láti mú lákùn láti máa fi radátà máa wo fídíò kò yí sí ọlọ́jẹ́ kò yí sí fún gbogbo wa. Àṣírí wọ́n máa bò, iṣẹ́ títí owó ńlá lọ́wọ́ pèsè fún bàbá wa, ẹ wá jọ́sẹ̀kù lọ́wọ́ pèsè fún gbogbo wa. Ẹ jẹ́ ká wò lọ sẹ́yìn gbogbo àwọn fídíò, ẹ jẹ́ ká wò wọ́n, ká wá gbádùn rẹ̀. Bàbá subscribe tán, tàtẹ̀ notification bàbá ìpọ̀fẹ́ ńlọ́ba dé, àtúnpadà bọ̀ wá.